Mi láṣẹ pé, ṣe mí láṣẹ pé, ẹ̀yin lẹ dálẹ̀ mọ́ kọ́ lọ. Bàbá, mo ké pé ẹ ò dá mi lóhùn, ṣe mí láṣẹ pé. Ẹ tún rìn yẹn kọ torí ẹ problem tí ó wà lẹ́ pẹ̀lú show wa.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀ pé bàbá kan pè mí lánàá, wọ́n ní báwo ni show wa, ìgbà wo la fẹ́ ṣe? Mo ní ó ti dọ, mo ní bí a ṣe ní yẹ, bá a ṣe ní cancel ẹ̀, mo ló ti dọwọ́ Ọlọ́run báyìí pé because kò sí support o. Yàtọ̀ fún ìyá wa, matron wa, tí wọ́n bá wa clear ọ̀rọ̀ tó lórin lọ́jọ́ sí. Mo ní láti gbà yẹn lọ́lé màmá dẹ́ ní nǹkan tó pọ̀ níwájú àárín nǹkan kan o. Ah, ẹ bá mi tún rìn yẹn kọ. Ṣé ẹ wà wálé wà lò ẹ ní lomi, ẹ wà ní ṣe wá láṣẹ pé.
Ó ní pé gbogbo tó lè ń bọ̀ wá dẹ̀rọ̀, káṣá ti
gbẹ́kẹ̀ lólúwa ọba, ṣe wá láṣẹ pé, ṣe wá láṣẹ pé, bàbá aké pé ẹ mú rí kọ.
Kò dá wa lóhùn, ṣe wá
Mo ṣe bí bàbá mo ṣe bẹ́ẹ̀ sọnù bí mo ń bẹ̀ yẹn.
Àlè sọnù bí Aláàjì.
Láì ṣe Mohbad. Ọlọ́run wọlá pé à ń pa àwọn èèyàn lẹ́rìn, pa àwa náà lẹ́rìn ayọ̀.
Àmín Ọlọ́run.
Ṣó yẹn ti súnmọ́, ṣùgbọ́n ó yé wọ Ọlọ́run, ó yé wọ Ọlọ́run. Àmọ́ kókó tó wà ń bẹ̀ ni wípé ẹ jẹ́ ká kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàbọ̀ sí abala àkọ́kọ́ lórí ètò wa fún tọjọ́ tòní. Iléeṣẹ́ QH Radio òun náà lè ń gbọ́, Accra la wà ní orílẹ̀-èdè Ghana. Quadri Hamzat ló kọ́ mi. Ẹ má gbàgbé pé a máa ń sọ fún yín pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ti follow wa lórí YouTube àti Facebook wa, ẹ bá wa follow Instagram page wa náà, ẹ bá wa follow Instagram page wa. Ẹ àfọlọ́ǹbẹ̀yìn kẹ́ ẹ lè máa gbádùn gbogbo àwọn ètò wa sódà tẹ́ ẹ bá rí wa wò lórí YouTube, ẹ lè pàdé àwọn ètò wa lórí Instagram. Ìdí nìyẹn, Quadri Hamzat náà ní lórí Instagram, kẹ́ ẹ bá wa follow ẹ. Ẹ ṣé gan ni, a dúpẹ́ lọ́wọ́ yín. Lẹ́ẹ̀kan sí mo kí pé ẹ káàbọ̀ sí abala ètò wa, kẹ́ ẹ dẹ̀ bá wa share program yìí dáadáa torí pé ètò tá a gbé wá lọ́tẹ̀ yìí, wọ́n á fẹ́ mú àwọn emotion díẹ̀díẹ̀ dání. Wọ́n á ní emotion kò dé court, ṣùgbọ́n eléyìí a fẹ́ mú àwọn nǹkan tí pé tí omi bá pọ̀, ẹlòmíì gan fẹ́ sunkún, ẹlòmíì á fẹ́ sunkún torí odidi nǹkan méjì ọ̀tọ̀ọ̀tọ̀ la gbé wá. Méjèèjì ló dẹ̀ jẹ́ pé bí èèyàn bá jorí ahun gan, ẹni tí ò bá lè sunkún jáde, ó máa bà lọ́kàn jẹ́. Nítorí náà kí ìgbẹ́ káàbọ̀ sórí ètò ayé gbẹ̀ngbẹ̀ ẹ̀ kí àwọn aráalé.
A kí gbogbo ilé.
Mo rí tẹ́ ẹ mí kanlẹ̀.
A kí ẹ̀yin bàbá wa.
Wọ́n tẹ̀lé travel láàárọ̀ yìí.
Rárá, mi ò travel. Tí bá tọ̀ máa jẹ́ kí ẹ mọ̀.
Ẹ ò ti yé mi.
Kì í ṣe pé mo máa ń fi pamọ́.
Ẹ ò ti yé mi, mo ṣe bí ẹ lẹ lọ bí.
Tó bá jẹ́ emergency travel, máa jẹ́ kí ẹ mọ̀.
Tọ́lẹ́ nìkan náà rí yín airport láì lé ní.
No, no, no.
Kì í ṣe èyí ni wọ́n rí.
Èmi kọ́.
Ok.
Èmi kọ́. Tó bá Ẹ ẹni ẹ kàn parọ́ mọ́ ìyẹn ṣe ti rí báyìí.
Ó mì pé ó rọ̀ ìyàlẹ́ nìyẹn.
Báwo yẹn máa parọ́ mọ́ mi? Tẹ́mi ò bá travel, máa sọ pé alájú o, ìrìn àjò mi báyìí báyìí o.
Àbí ìyàdé rí wàṣà.
Àgbẹ̀ ṣe ti wọ́n ń parọ́ mọ́ mi ni.
Èmi náà ti rí bẹ́ẹ̀.
So ká má máa forúkọ mi parọ́ mọ́.
Àbí bẹ́ẹ̀ ni.
Bí àwọn bó ṣe rí mi ní airport títí ń pọ̀ jù ní mi ni mo jẹ́ káwọn yẹn máa rí mi.
Ẹlòmíì kò tiẹ̀ máa fi yín lálàá bí tọrọ dé dúró yìí.
Ara wọn fi mí lálàá Alájí.
Mo ṣe ń wò yìí.
A kí gbogbo wa yín bàbá wa yín màmá wa o. A tún ti dé sórí ètò yìí lọ́jọ́ tòní. Ètò yìí, ètò current affairs, lórúkọ matron wa yẹgbẹ́ wa. A fi kí gbogbo ilé pátápátá o pé àkú ọjọ́ ìṣẹ́gun ọjọ́ tòní. Olódùmarè yóò bá wa ṣẹ́gun ọ̀tá ilé, ọ̀tá òde, ọ̀tá ẹnu iṣẹ́, ọ̀tá ojú ọ̀nà, ọ̀tá ojú oorun.
Àmín.
Ọlọ́run ọba kò yóò bá wa ṣẹ́gun ọ̀tá pátápátá o. A tún ti dé sórí ètò yìí lẹ́ẹ̀kan sí, ètò yìí, ètò current affairs. Ẹ ṣeun wa o ní gbogbo ìgbà ojú òní tí Bímbọ́ Lágbájú lórúkọ tèmi tí gbogbo mọ̀ sí Ayé Bọ̀bọ̀. Ẹ káàbọ̀ o lẹ́ẹ̀kan sí i.
Ẹ mọ̀ sọ pé ilẹ̀ ń jáyé gbẹ̀ngbẹ̀ mọ́.
Náà Ayé Bọ̀bọ̀ tí Alájí máa ń pè ní Ayé Gbẹ̀ngbẹ̀.
Ok, ah, ẹ má bínú, ọ̀dọ̀ mi nìkan ní èmi nìkan mo máa ń lò yẹn. Ẹ ń bá tiẹ̀ bí mi gan lò gan, yín fẹ́ sùn tán, ìní parọ́ fún yín, yín fẹ́ sùn tán. Tó a kì í pé ẹ káàbọ̀ sórí ètò yìí lẹ́ẹ̀kan sí i. Ẹ̀yin ará ilé, kó tó di pé bóyá lọ, ẹ já sáré gbọ́ polówó ṣẹ́rí. Lẹ́yìn polówó yẹn, ká wá bọ́ sínú agbami ètò. A kì í pé ẹ ṣeun tí Evangelist Stephen Ayégbẹ̀ngbẹ̀.
Náà.
Ẹ tí mo rí ẹ rí, ẹ tí mo rí ẹ rí.
Ẹ ti dárúkọ wọn.
Evangelist Stephen, ẹ sọ ìdí tó fi jẹ́ pé a ti gbúròó yín ti pẹ́ fún wa lórí ètò lẹ́nu. Ah, Evangelist Stephen, Evangelist Stephen, à ń padà bọ̀, ẹ̀jẹ̀ àgbọ̀ polówó náà, à ń bọ̀.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ.
Bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kó wọn máa yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency Ọ̀kanlọ́mọ nìbàdàn, Ògo Ìbàdàn, Bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ títí títí títí.
Wèrè la
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́ẹ̀gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn o. Ṣe rí níléeṣẹ́ OEA, tó bá jẹ́ pé ká sọ̀rọ̀ nípa àwọn oògùn aṣe ara lóore tí wọ́n ń gbé jáde, ọ̀gá ni wọ́n o, tó dẹ̀ jẹ́ pé Ọlọ́run gba ọwọ́ wọn. Fún gbogbo ẹnikẹ́ni tó bá wá ní àìsàn kan tàbí àrùn tẹ́ kàn rí kí bóyá ó yọnu àgọ́ ara yín lẹ́nu, ẹ̀yin náà pè wọ́n níléeṣẹ́ OEA, kẹ́ ẹ sọ fún wọn irú nǹkan tó ń ṣe yín. Ojú ẹsẹ̀ náà dẹ̀ máa fún yín lóògùn tẹ́ máa lò sí. Ṣùgbọ́n tó bá jẹ́ pé tó ní iléeṣẹ́ gangan lẹ fẹ́ bá sọ̀rọ̀, nọ́mbà tẹ́ fi lè bá wọn sọ̀rọ̀ òun ní +34 603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ti wọlé sí orí ìlà. A kí ẹlẹ́gbọ̀n àgbà international Mr Ayékòótọ́. A kí mọ́mí wa Mrs Taiwo, ìyálọ́jà wa láti Republic of Ireland. A kí ọmọ jagun láti Libya.
A kí ìyáàfin Monique Akínpẹ̀lú, yèyé àtúnyẹ̀ṣe of QH Radio, a kí wọn pé wọ́n káàbọ̀. A kí mọ́mí wa Mrs Florence Oyèbánjọ, mọ̀mọ́ ní Canaanland láti Èkó, a kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò. Bákan náà la kí Mr Moses D1 láti France, a kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò. Evangelist Stephen láti United Kingdom, ó tọ́jọ́ mẹ́ta ẹ̀wò yìí jẹ́jọ́ lásọ̀rọ̀ yín, ẹ̀ káàbọ̀, ó tọ́jọ́ mẹ́ta àbí ṣe orin yẹn lọ pẹ̀lú ẹ̀yin tẹ́ mọ́ sábà travel ṣé bẹ́ẹ̀ sí mọ́ nǹkan nìyẹn?
Bá a ṣe máa ń kọ́ nìyẹn.
Tẹ́ bá wà ní flight.
Nígbà ní flight mi kì í sábà kọ́.
Ẹ sábà
máa ń busy, kì í máa ń meditate
ní táìmù yẹn, ó ti yé mi, ṣùgbọ́n tẹ́ bá ti bọ́lẹ̀ tán.
Bẹ́ẹ̀, a tún bẹ̀rẹ̀.
Orin kíkọ nìyẹn. Ó ti yé mi, ó ti yé mi. A kí gbogbo ẹ̀yin èèyàn lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ sí orí ètò, ṣùgbọ́n ẹ má gbàgbé pé ìgbàkigbà tẹ́ bá ti pàdé ayé bọ̀bọ̀, ẹ̀yin sá máa sọ fáyé gbẹ̀gbẹ̀ pé òyìn náà mo fi ń sọ tí wọ́n máa sọ fún yín pé kán sárántí láti máa sọ fún yín pé ìyànà èrè wà o. Anytime tẹ́ bá ti pàdé ayé bọ̀bọ̀, ẹ sá máa sọ pé ìyànà èrè wà o, ìyànà èrè wà o. Òun náà ní la fi sọ pé ìyànà èrè wà, ìbáwa náà la bí yín. Tó àwa kí ìyá ẹgbẹ́ wa, akí matron wa, akí ginger, akí precious, akí angeli wa, akí aláàánú wa ní QH Radio, akí lọ́lí mama, akí ọba obìnrin àrẹ̀mọlẹ́kún of QH Radio, lọ́lí mama. Tó ẹ káàbọ̀ sí abala àkọ́kọ́ lórí ètò. Akí yín pé abala àkọ́kọ́ yìí, ẹ káàbọ̀, ẹ ra jókòó lẹ́rọ̀. Senior prophetess Mama J, akí mọ̀mọ́ pé wọ́n káàbọ̀. Senior prophetess Mama J, akíyìn pé káàbọ̀. Adẹ̀kí Mr Azeez Ọláwálé láti Èkó, akíyàn pé wọ́n káàbọ̀ sí orí ètò. Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Mo ní oríṣi nǹkan méjì la gbé wá.
Alhaji, ká tó bọ́ sí oríṣi kábíyèsí tàgbé wa, mo fẹ́ béèrè kankan lọ́wọ́ yín.
Ẹ dákun, sí ọ̀jẹ̀ mo wò.
Lára kì í ṣòwò. Mo fẹ́ béèrè ìbéèrè
ẹdún lẹ́kẹ́ tó bọ́ ẹdún kẹ́ tó béèrè.
Ìbéèrè ni èyí tí mi ò rí rí ni.
Ẹ jẹ́ wá rí.
Mo mọ̀ pé nílẹ̀ Yorùbá, ọ̀já tó fi ń pamọ́ funfun wà, ọ̀já funfun wà, ìrí òfin funfun rí.
Bí àwọn eléégún kankan, àwọn oníṣẹ̀ṣe ẹ̀rọ máa ń lò.
Rárá, wọ́n ẹ wọ òfin funfun.
Ṣé tí wọ́n wọ̀ ní complete?
Wọ́n òfin funfun èmi ò rí.
Ok, wọ́n lè wọṣọ yẹn funfun complete bọ̀ kì í sófin.
Òfin èmi ò rí pé wọ́n mú òfin tó jẹ́ funfun kọ.
Bẹ́ẹ̀ ṣe pẹ́ lóje.
Ọ̀já yàtọ̀ o.
Bẹ́ẹ̀ ṣe pẹ́ lóje tó.
Àti ògbéré ọlọ́ba gbogbo àárín kankan.
Ìwà ló tó kò gbèrè ọlọ́ba ló tà sọ. Ẹ má mẹ́nu débẹ̀ yẹn.
Ṣó wà?
Èmi ò tó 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 tó.
Ṣó wà ní ara yìí?
Èmi ò mọ, èmi ò mọ tẹ.
Ṣẹgbẹ́ ẹ̀yin náà.
Èmi náà fi gbogbo ara.
Èmi náà mo kàn ní kí n béèrè ni. Ó dáa.
Ah, èmi náà fi gbogbo ara rẹ̀.
Àwọn ìyá wa tó ń gbọ́ wa, wọ́n sọ fún àbúrò wa, mo mọ̀ pé ọjà wà o. Ọjà funfun wà tó máa fi ń pamọ́, ṣùgbọ́n òfin funfun.
Èmi náà
Ẹ̀yin náà rí sọ́jà gan tiẹ̀ wà àmọ́ tó fi ń pamọ́ nísìn.
Ah, wọ́n ti kíní pákéjì kan wà táwọn yẹn ti ń lò báyìí.
Torí Ẹ̀ lẹ́bi sọ wípé àwọn ọmọ ìgbà yẹn, ọmọ máa ń fọmọ lọ́wọ́, ṣùgbọ́n nísìn,
tó máa fi gbé máa yà. Ọmọ màálù ni ọ̀pọ̀lọpọ̀ ọmọ ń sìn, lọ́pọ̀lọpọ̀ fi wà bí ẹranko.
Lójú fún pé kò sọ́jà mọ́.
Ẹ̀rọ ọmọ mi báyìí yóò máa ṣe bí màálù báyìí, ìgbà mi bí kọ́kàn yín yóò dàbí kọ́kàn yín. Ah, Alájà Bùnmi, grandma àwọn boys, wọ́n ti wọlé sórí ìlà.
Bẹ́ẹ̀ni. Àkí wọn.
Adẹ̀kí àwọn boys náà àti mọ́dínà.
Àkí wọn káàbọ̀.
Àkí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò. Bí àwọn yẹn bá ṣe ń wọlé, á tún jẹ́ kí ẹ gbọ́. Ẹ̀yin èèyàn, ìròyìn méjì kan gorí íńtánẹ́ẹ̀tì lánàá. Ìròyìn méjèèjì tá a dẹ̀ ń sọ yìí, a kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàbọ̀ sórí ètò ilé kan sí iléeṣẹ́ QH Radio, ibẹ̀ náà lè ń gbọ́. Ayé gbẹ̀ngbẹ̀ àtẹ̀mí lájọ wà lórí ètò current affairs. QH Radio, Accra la wà lórílẹ̀‐èdè Ghana. Ṣe fẹ́ fún lówó ṣe sì ń wò mí?
Ayé gbẹ̀ngbẹ̀ látọ̀dọ̀ yín.
Èmi mo nìyẹn, mo design yẹn fúnra mi ni.
Bẹ́ẹ̀ni.
So kò fi ní rújú.
Inú mi sì dùn sí i.
Àbẹ̀jẹ̀ nínú yóò dùn bí ṣe máa lò tèmi nìyẹn. Tó ẹ̀yin yẹn wa, bí a ṣe sọ fún yín pé iléeṣẹ́ QH Radio lè ti ń gbọ́ wa, Accra la wà lórílẹ̀‐èdè Ghana, current affairs lẹ́tọ̀, Quadri Hamzat ló kọ́ mi, ayé gbẹ̀ngbẹ̀ àjọ wà bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ṣé wàá rí tá a mú wá, ìdí tí ẹ fi bá wa share program yìí nínú ọ̀rọ̀ méjì tá a fẹ́ sọ, ìdí tẹ́ fi máa bá wa share program yìí gan, ìdí ẹyọ kan nínú ọ̀rọ̀ méjì tá a fẹ́ sọ ni, torí pé ìkan wà tó jẹ́ pé ètò bàjẹ́ ti bàjẹ́, Ìkan wà tó jẹ́ pé nǹkan yẹn ò tí ì bàjẹ́ tán. Ṣé ẹ mọ̀ pé wọ́n ṣèdánwò kan fún wa ní school lọ́jọ́ kan, ó ti pẹ́ ọ̀rọ̀ tá à ń sọ yìí. Ọ̀pọ̀lọpọ̀ wa la jẹgba sí lọ́dún náà yé gbẹ̀ngbẹ̀. Wọ́n ní tí mọ́tò bá ń lọ, tó bá ní accident, tó fẹ̀gbẹ́ lélẹ̀, tó wá fi ìdí mọ́tò yẹn lélẹ̀ padà, tó wá ráwọn èèyàn tí wọ́n ti kú lọ nínú mọ́tò yẹn, tí wọ́n dẹ̀ ráwọn tó ń ṣe yé ẹgbà míì, yé ẹgbà míì, wọ́n ní ta ló yẹ ká kọ́kọ́ attend sí nínú àwọn méjèèjì?
Àwọn tó ń ṣe yí ẹgbàá mi ni.
Ní gbogbo wa bá sọ pé à, ẹni tó ti kú lásàrí gbé, bó la ṣe fẹ́ ṣe sáwà àwa àfilẹ̀ bẹ́ẹ̀ ni ẹni tó ti kú lè yọ sàrí gbé. Àṣà tó ń ṣe yé ẹgbà mí ló yẹ kéèyàn ó kọ́kọ́ sáré attend sí.
Torí àwọn tó kú, ó ti bọ́.
Wọ́n láṣẹ tó kú kò dùn mọ́ wa nú.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ó ti bọ́.
Bet ó ti kú. Wọ́n ní so ẹni tí ó wá jẹ́ pé ó need attention yín, tó jẹ́ pé kò tí ì kú tán yẹn, òun lè gbọ́dọ̀ tètè sáré pé òun náà ò tún gbọ́dọ̀ kú bíi tàwọn ìyẹn. Ìyẹn ló fa sábàbí ọ̀rọ̀ tá a gbé wá. Ṣẹ́rí ní first program wa, ọ̀tọ̀ ní tá a fẹ́ sọ tẹ́lẹ̀, ṣùgbọ́n wọ́n ní nǹkan tó bá dé bá ojú, ó ti dé bá imú.
Ó ti dé bá gbogbo ara.
Ó dé bá gbogbo ara, torí ẹni tí orí èékánná bá ti dùn rí.
Ah, rárá, ẹ má sọ eré kan náà, Alhaji. Ẹ tẹ́yìn ẹgbẹ́ kan bá dùn bíi tèmi.
Ẹ sábẹ̀ jẹ́ ká wọ.
Gbogbo system ni.
Àyè gbẹ̀gbẹ́ wọ́n máa sọ pé tí nǹkan tíntín bá ti dé bá bì kan.
Kì í ṣe ìkànnì nìkan máa làjò ìkànnì lèmi náà pè tẹ́lẹ̀. Ṣùgbọ́n ìgbà tó mí eyín kan, wọ́n dà pé gbogbo ara kò wá sálàáfíà mọ́.
Lóòótọ́. N tó fa sábàbí ọ̀rọ̀ tá à ń sọ yìí nìyẹn. Ẹ̀yin ará ilé, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jẹ́ pé ó ti máa pàdé fídíò kan tí ọmọ Alhaji Taiwo Hassan Ògògó, fídíò kan tí ọmọ wọn obìnrin kan ṣe jáde. Mo mọ̀ pé kí ọmọ wọn obìnrin yẹn kó tó sunkún jáde,
Ó ti sunkún kiri.
Wọ́n á kọ́ ti wà lórí, ah, kò mọ̀ gbọ́dọ̀ di social media, kò mọ̀ gbọ́dọ̀ di social media, kò mọ̀ gbọ́dọ̀ di social media. Wọ́n rò pé ẹ wá ká pé social media ní ìgbàlá wà, ẹ jẹ́ ká sọ síta. Mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ yìí fans wa náà lè ti máa pàdé. Ìdí tá a fi wálé gbọ́dọ̀ bá wa share program yìí dáadáa, orí ibi tó parí ọ̀rọ̀ sí, ibẹ̀ làwa náà tún ti ń bá wọn continue pé wọ́n ní bóyá locally tàbí medically àbí traditionally láti fẹ́ pé bóyá traditionally tàbí medically, ẹni tó bá lè mọ nǹkan tó fi lè cure irú cancer tí ó ń bá Ògògó fínra.
Ṣùgbọ́n àwọn kan wá ń sọ pé kọ́ máa treat ẹ̀ locally, Alhaji, àbí traditionally.
Bí èmi náà ṣe gbọ́ nìyẹn, ṣùgbọ́n ẹkún tọmọ sùn jáde, ṣé ẹ ṣe mọ̀ pé ohun tá a bá fọn sí fèrè Òun ni fèrè ń fọn jáde.
ní fèrè ń fọn jáde.
Ariwo tèmi náà ń gbọ́ ni pé wọ́n ní à locally àtúbọ̀ máa kó bá kinní yẹn ni. Bó ṣe mọ̀ pé kéèyàn ẹ̀ ń pé tí nǹkan bá sọnù,
ìwàkuwà làwọn tó.
Èyí ọmọ wa wà kú wa ni. Mo ti rẹ́ nìkan jọ̀kan tí pé mọ́tò rẹ̀ sọnù, nígbà tó ń sáré kí ọmọ tí ń ṣe, ó sì sọ fáwọn ọ̀rẹ́ rẹ̀ pé ẹjọ́ yẹn jẹ́ wọnú àpò yín, ẹ bá ń check àkọ́mọ́ nǹkan tó ń ṣe mọ́, ṣé mọ́tò lè kó sínú àpò? Èmi náà rí ọ̀pọ̀lọpọ̀ comment social media tí wọ́n sọ pé traditional kìíní yẹn pé yóò túbọ̀ mọ́ ba nǹkan jẹ́.
Ba nǹkan jẹ́ sí ni.
Bet àmọ́ ẹ mọ̀ tí nira bá pọ̀, wọ́n á rò pé gbogbo ń tẹ́ bá ti lè fún mi, tara bá ṣàfi lè yá. Àwa náà túbọ̀ ń fi sí orí afẹ́fẹ́, torí bí kinní yẹn bó ṣe dípò lọ viral tó lánàá, ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn kan ò tún ní tèrè tó jẹ́ pé orí ètò tiwa yìí làwọn ò ti gbọ́ pé nǹkan kan ń lọ nípa ọ̀rọ̀ Alhaji Taiwo Hassan Ogogo. Ẹ̀yin olólùfẹ́ wa, fẹ́yìn tó jẹ́ pé bóyá ẹ̀ tí ì gbọ́, ọmọ bíbí inú Alhaji Taiwo Hassan Ogogo òun ló jáde, ó sì sunkún jáde ni wípé condition daddy òun ó ti critical. Wọ́n ní wọ́n sọ pé kinní ọ̀hún pé stage 4 ló wà. Mo rò pé bóyá stages ẹ̀ ayé gbẹ̀ngbẹ̀ ìmọ̀ bóyá stages ẹ̀ bóyá ó jura wọn lọ ni.
Ó jura wọn lọ, Alhaji.
Bóyá stage 1 yàtọ̀ sí wọ́n ní wọ́n sọ pé àwọn doctor ti sọ pé stage 4 ló wà, pé so kí ẹjọ́ ó sọ débi pé àwọn ò tọrọ owó.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
In fact, àmọ́ máa yẹn rí, ṣùgbọ́n máa fẹ́ ká fi orí ọ̀fẹ́ àsìkò yìí ká fi gbé kundus fún incoming governor Ogun State, Senator Yayi.
Ogun State.
Ó ní látìgbà tí daddy òun ti máa ń ní problem, ó ní pé Senator Yayi ló ti wà ń bẹ̀ fáwọn, pé Senator Yayi sọ pé káwọn má béèrè owó lọ́wọ́ ẹnìkan, pé irú owó tán pé kí náà kó owó bẹ́ẹ̀ ṣe, pé financially Senator Yayi ló dúró táwọn.
Dúró táwọn.
Ó ní in fact, àwọn ganan sọ pé káwọn lọ wá ẹni tó bá lè ṣe, iyekíye tó bá jẹ́. Ó ní kò ṣe pé wọ́n wá tọrọ owó social media. Ṣé ẹ mọ̀ pé Ọlọ́run náà ló fi irú Senator Yayi yẹn ló fi kẹ́ wọn? Tọ́lọ́run bá fi irú ẹni yẹn kẹ́ wọn, wọ́n á padà end up lórí pé wọ́n á tọrọ owó, torí pé owó tí wọ́n máa ní kò ń ṣe owó kékeré. Èyí ò dẹ̀ nígbàdúrà pé ilé tẹ́ni ẹlẹ́ni kọ́ kó ta lé rẹ̀ kó fi wà. Ẹ mọ̀, àwọn èèyàn fẹ́ sáré pé kí ẹ̀mí ẹ̀ lè wà. Ọmọ ní pé kánjọ bàbá àwọn ò tí ì dàgbà pé ká wá sọ pé ó ti ó rí bí àgbáre, pé òun fẹ́ Kẹ́mi bàbá àwọn ó sì wà, pé ẹnikẹ́ni tó bá lè ṣe, bóyá ní ti olóyìnbó àbí ní ti ìbílẹ̀. Ó sọ débi pé India tí wọ́n believe pé kíní yẹn ti lè tètè yá láti lè ṣe.
Ìyẹn gan ló Ló wọ̀ mí lára jù.
Ó ní visa ti jáde.
Ṣùgbọ́n
ó ní ṣùgbọ́n kò sí àlàáfíà láti fly. Ẹ imagine tó fi jẹ́ pé kán tiẹ̀ fẹ́ gbé onítọ̀hún, ṣe bó jẹ́ gbígbé, bó jẹ́ wíwọ́, tí ò fi sí àlàáfíà tó ń tọ̀hún máa fly. Ẹ rí pé kọ́lọ́n kó jókòó bá wa fún Alhaji Taiwo Hassan Ogogo, kó bá wa fún wọn lálàáfíà. Ẹ wá bá wa share program yìí dáadáa, ẹ jẹ́ kó ní tàrí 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 tí àwọn ẹbí Alhaji Taiwo Hassan Ogogo ń béèrè, làwa náà tún bá wọn tún béèrè pé tá a bá rẹ́nikẹ́ni tó lè ṣe. Wọ́n sọ látinú ẹbí wọn pé kó jẹ́ pé traditionally àbí medically, tẹ́ ẹ bá ti mọ̀ pé ẹ lè ṣe tó dá yín lójú, ẹ contact wọn. Ẹ bá wa share fídíò ìkẹjẹ kó rìn. Ẹlòmíì wà jẹ́ pé ó ní nǹkan tí gbogbo ayé ń wá káàkiri, ṣùgbọ́n nílẹ̀ wa Nàìjíríà, ìkàlọ́kẹ̀pọ̀ táwọn yẹn fi ń ṣe. Ẹlòmíì wà tó jẹ́ pé ní tí gbogbo èèyàn wá, ẹ wò ó lè mọ́ ju báyìí lọ lójú tiẹ̀. Kọ́lọ́n kó jọ, ibikíbi tírú èèyàn yẹn bá wà, kó bá wa taari ẹ̀ sí ọ̀nà ọ̀dọ̀ wọn. Ayé gbẹ̀ngbẹ̀ kò jẹ́ bó ṣe jẹ́ nípa ọ̀rọ̀ ti Alhaji Taiwo Hassan Ogogo. Nítorí wá jẹ́ ròyìn kejì tí mo pè tí n bá sọ fún yóò dùn yín, mo pè yóò dùn yín ní nítorí jẹ́ ìròyìn ẹlẹ́ẹ̀kejì. Òun ni
Máa fi dá ẹ lójú pé kò ní dùn mí.
Ah, ok, kápẹ́ nǹkan tó wà nílẹ̀ ni ebi ìbá ní ẹjẹ́ abẹ́ẹ̀tì kí n kà fowó yín kún, kí n fi kún owó táwọn wá fún ṣó wa.
Kò ní dùn mí torí mo gbẹ́kẹ̀lé Ọlọ́run.
Àbíkan ìyá rẹ̀ mọ̀ kú o, ọ̀tán.
Aláàjì, kìlẹ̀ sọ.
Sọ̀tàn wọ́n lẹ́ni tó jẹ́ last born ìyá Rainbow, ọmọ wọn kan dẹ̀ ti kú ní táìmù kan náà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wo bọ́lọ̀ ṣe nífẹ̀ẹ́ màmá yìí tí Ọlọ́run kẹ́ wọn over 80, tí àwọn sì wà lálàáfíà. Ẹ wo bọ́lọ̀ ṣe máa ń dára ẹ̀. Wọ́n làbí kan yìí wọ́n yẹn, wọ́n ní ó ti nọ́ọ̀sì kan tí wọ́n ń pè ní sáwọn SS ni wọ́n ń pè ní sickle cell.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní ó ti nọ́ọ̀sì kìíní yẹn, wọ́n ní UK ló dẹ̀ ń gbé. Wọ́n ní kò dẹ̀ pẹ́ tó wá dé ní kíní àìsàn yẹn bá tún kì í. Ìyẹn dàbí ìròyìn ìbànújẹ́ lẹ́ẹ̀kejì tó jẹ́ pé àtúnrí gbámú. Ó ní mo fi sọ pé àwọn ìròyìn méjèèjì tá a mú wá pé kò ẹni tó bá mọ́ sábà sunkún, wọ́n á fẹ́ sunkún, ẹ tí ò bá dẹ̀ sunkún á dùn wọ́n. Òun mo fi sọ pé ìkan nídìí kan bá wa ṣíà ẹ̀, ìkejì ò nídìí. Tó bí a ṣe gbọ́ ti ìyá Rainbow náà nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti wá ń sọ nípa ọ̀rọ̀ ti Alhaji Taiwo Hassan Ogogo yẹn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní àwọn tíátà ìpè ìbọ̀yà ibi tó rìn sí òun lọ́mọ ibi tó tójú bọ̀. Ṣé ẹgbẹ́ tí ò bá níbẹ̀rù Ọlọ́run lọ́kàn ni yóò máa fi
tó wá ti lanu báyìí, tó wá ti jáde ni.
Téèyàn ò bá níbẹ̀rù Ọlọ́run lọ́kàn ni yóò máa sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Kódà kò mọ̀ jẹ́rú Ògògó, kó tiẹ̀ jẹ́ lómi gan tá a mọ̀ pé hàn náà ni. Ṣérú stéèjì tí ẹni yẹn wà ṣó gba kéèyàn máa tún sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Ká tó wá sọ pé irú Alhaji Taiwo Hassan Ogogo tó jẹ́ pé gbogbo èèyàn ló mọ̀ pé ẹni yìí bẹ́ẹ̀ ń wo fíìmù ẹ̀gàn yẹn gbádùn ẹ̀, ká tó wá sọ pé lójú ayé. So adẹ̀ tó forí ọ̀fẹ́ ilé kan sí a tó fi kí Senator Yayi ìpè wọ́n kùnà wo ibo tá à ń sọ nìyẹn pé ẹni tó bá ṣe dáadáa, ẹ jẹ́ ká máa kí wọn. Báwa náà ṣe máa ń kí matron wa ń bíbáyìí náà nìyẹn, lọ́lí mama. So Senator Yayi, akíyìnpẹ̀ ṣe o. Ayé gbẹ̀ngbẹ̀, ọ̀rọ̀ ìyànjú wo ni a lè sọ fún ti ìyá Rainbow? Kí ni nǹkan tá a lè sọ nípa ọ̀rọ̀ ti Alhaji Taiwo Hassan Ogogo? Kí yẹn dàbí abala àkọ́kọ́ tá a máa gbé yẹ̀wò lórí ètò wa. Ẹ̀yin ará ilé, ibi tá à ń lọ nìyẹn o.
Ẹ ṣe wà Alhaji. Ní alákọ̀ọ́kọ́, kì í ṣe wípé Mò ń ṣépè lórí rédíò Aláàjì o, ṣùgbọ́n gbogbo àwọn tí wọ́n ń fi ọwọ́ wọn type pé ìròyìn tó káwọn ní ìsìn ni pé olódì Alhaji Taiwo Hassan ti lọ, àwọn ní nǹkan tó ṣẹlẹ̀ sí Láìsí lọ, gbogbo tó ń ṣẹlẹ̀ sí Alhaji Taiwo Hassan Ògògó lọ́lọ́ báyìí, àwọn irúfẹ́ bẹ́ẹ̀ tó ń ṣerú kaba yẹn, àwọn ni ó mọ̀ dé bá.
láìsí lọ. Mi ní parọ́ fún yín, lójú mi bẹ́ẹ̀ ṣe
Torí tó bá jẹ́ wípé followers lẹ̀ ń wá, kẹ́ máa ibi tí ọmọ àwọn ẹni tí ń sun ẹkún jáde pé àwọn fẹ́ bí bàbá wọn bí àwọn ṣe rí ilé ìwòsàn tí wọ́n fi lálàáfíà.
Yóò ṣe lálàáfíà.
Ẹ̀yin kẹtẹ wá ní torí pé ẹ ní page, ẹ wá lọ ń type pé nǹkan báyìí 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 ti ṣẹlẹ̀ láàárọ̀ yìí.
láìsí ṣẹlẹ̀.
Láìsí ṣẹlẹ̀, irúfẹ́ irú tó ṣẹlẹ̀ sí tó ṣẹlẹ̀ lọ́wọ́ sí Alhaji Taiwo Hassan Ògògó yóò ṣẹlẹ̀ sírú àwọn ẹni bẹ́ẹ̀ tí wọ́n ń type nǹkan bẹ́ẹ̀ jáde.
Ẹ tó kí ni yẹn. Ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe sọ yẹn?
Pé olódi wọn ti kú.
Lójú tèmi, bẹ́ẹ̀ ṣe sọ yẹn, àdúrà ló jọ.
Torí mi ò ṣe Bẹ́ẹ̀.
Ẹ kúkú ṣe pé. Ṣé bí tẹ́ ẹ sọ ni pé ẹni tó bá ń fọwọ́ ara ẹ̀ type rest in peace fún ẹni ẹlẹ́ni tí ò dẹ̀ tí ì kú, Ẹni pé irú tó ṣẹlẹ̀ sùn tán kó sì padà sórí
Type, bẹ́ẹ̀ ni, rest in peace tí nǹkan kú, ah. kó padà sórí tán sọ àwọn náà mọ bó ṣe ń rí Alhaji.
Ìpè mí tẹ́ bá wá ṣe àṣẹ lè mọ̀ mú bọ̀, àṣẹ Ọlọ́run gba ilé ìwọlé àṣẹ.
Ọ̀rọ̀ Alhaji Taiwo Hassan Ògògó, bẹ́ẹ̀ ṣe ohun tẹ́ ẹ sọ tẹ́ ẹ fi ní pé ẹ dúpẹ́ lọ́wọ́ Senator Yayi, ibẹ̀ ni màá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi.
Ok.
Gómìnà Lagos State, mo rò pé wò wípé kí ló kan gómìnà Lagos State inú ẹ̀?
Àǹtí Fadékẹ́mi láti UK, ẹ káàbọ̀ sórí ètò.
Gómìnà Lagos State, Babájídé Sanwó-Olú, tó bá ní ìrànlọ́wọ́ tó bá lè ṣe fún Alhaji Taiwo Hassan, tó bá jẹ́ cancer hospital náà, tó bá jẹ́ specialist ní cancer náà ni, kí gómìnà ìpínlẹ̀ Èkó ká bá wa gbìyànjú ẹ̀, nítorí pé lóòótọ́ bá a ṣe ń sùn tá à ń jí, àwọn kan ń lọ, wọ́n ń bí àwọn kan sáyé, a lè dáṣẹ́ Ọlọ́run dúró. Ṣùgbọ́n àwọn kan wà láàrin wa tó jẹ́ wípé a ò gbàdúrà kí wọ́n lọ ní ìsìn. Irú wọn ní Alhaji Taiwo Hassan tí gbogbo ẹ̀ mọ̀ sí Ògògó. Gbogbo àpátápátá tá a bá ń wo àwọn movie tá a bá ń ṣe, a máa gbádùn movie tá a bá ń ṣe, inú wa máa dùn sí. Látìgbà tí èmi ẹ̀ ti like movie Ògògó látàyè Kúrà Màtẹ̀tẹ̀.
Ah ah, lẹ́tí like gbogbo.
Mo ti like movie Ògògó.
Ṣé ǹjẹ́ owó blow náà ṣe?
Owó blow náà ni.
Ṣe náà ni.
Náà ti ṣe Kúrà Màtẹ̀tẹ̀, wọ́n ti jẹ́ orúkọ yẹn. Tí a bá wo gbogbo ìrìn àjò wọn nínú movie industry, ara wọn tí wọ́n ti múnú wa dùn rí ni.
Tó sì fi ipa àti àpẹẹrẹ rere lélẹ̀.
Mo rò pé Recently ní ṣe wọ́n celebrate birthday kan ṣe last year ni?
Bẹ́ẹ̀ni.
Àbọ̀dún yìí?
Ọdún yìí ni.
Ọdún yìí ni. Àìsàn tó dé bá wọn, kò sẹ́ni tí ó lè dé bá ọkọ lọ́mọdé kára àìsàn ni o, torí pé àwọn náà gbàdúrà rẹ̀.
Ẹ ń bá ti ẹ̀rọ nǹkan ní ẹ̀wọ̀n àtọ́jú ara wọn. President tó kù mí lamẹ́ríkà, Joe Biden.
Joe Biden.
Mo gbọ́ pé cancer ń da àwọn gan láàmú.
Alhaji, kó tó kúrò lórí àwọn tó máa ń gbọ́ tó wà lamẹ́ríkà, wọ́n sọ kó tó kúrò níbẹ̀.
Nígbà tó bá ní
Ó ti affect brain president.
Nígbà tó bá sọ pé irú President Amẹ́ríkà ó ní cancer, èrè ṣe kò lówó tí ò fi tọ́jú ẹ̀, ló fi jẹ́ pé ẹni tí Ọlọ́run bá láìsàn bá máa ṣe kò lè escape ẹ̀.
Joe Biden gbà yẹn. Joe Biden.
Ẹ má rò pé ẹ bóyá onítọ̀hún ò tọ́jú ara rẹ̀.
Kọ́lọ́mọ fẹ́ ṣe wá ni. Àwọn kan tí ẹ bá débi pé kí ni wọ́n ń wò tó fi dé stage 4.
Ẹ tó máa ń dùn mí nìyẹn.
Tí wọ́n ń pariwo jáde nísìnyí.
Ṣó wù wọ́n kẹ́jì ó dé stage 4? Ṣé ó wù àwọn?
Ṣáwọn náà fọwọ́ lẹ́rán ebó lẹ kí Senator Yayi ní sí pé wọ́n ṣe é ṣáàmúrówó tí wọ́n ti ń ná láti ìgbà yẹn kó tó dé stage 4 today. Àwọn tó jáde tán pariwo síta náà, kò wù àwọn náà láti jáde sórí social media pariwo, torí tó bá wù wọ́n ni wọ́n á béèrè owó, torí pé kò wù wọ́n láti jáde náà yẹ sọ pé àwọn ò wá solicit owó kankan o, àwọn ò wá béèrè owó kankan lórí social media. Ṣùgbọ́n ẹni tó bá ní specialist hospital àbí specialist doctor tó ń treat cancer.
Gbogbo èèyàn dẹ̀ sọ̀rọ̀ yẹn ayé gbẹ̀ngbẹ̀, wọ́n ní cancer tó bá ti wọ stage 4, wọ́n ní kò ní di ìtàn lè lo nǹkan ìbílẹ̀ sí mọ́.
Nǹkan ìbílẹ̀.
Ṣùgbọ́n ẹ̀yin ẹ̀ wò tí wọ́n fi béèrè pé ẹ dákun, Bó jẹ́ ti ìbílẹ̀ náà ni. Ẹ mọ̀ pé ẹ̀mí òǹtàn ti pin ni.
Nígbà tí mo gbọ́ ìròyìn kan tí mo gbọ́ nípa ẹ̀ tí wọ́n sọ, tí wọ́n ní àwọn dókítà sọ wípé kì í ṣe bó ṣe rí lọ́mọ Alhaji Taiwo Hassan ṣe sọ wípé àwọn làwọn ò tọ́jú wọn, ṣùgbọ́n nǹkan tó ti dé stage 4, ó ní department táwọn máa ń gbé àwọn ènìyàn sí táwọn máa máa tọ́jú wọn.
Ẹ almost the same thing náà ni.
Rárá, ìyàtọ̀ wà ń bẹ pé wọ́n.
Ṣé ẹ mọ̀ pé táwọn ṣe rí, àwọn lè rò pé ibà ọmọ bàbá ni, àwọn lè rò pé kankan fi softening kìíní yẹn díẹ̀.
No, èyí táwọn tí sọ pé àwọn ọmọ irú àwọn mẹ́ta ti dé stage 4, àwọn fún wọn sí department pé àwọn kan máa tọ́jú wọn.
Ẹ pé tọ́lọ́n bá kọ́.
Táwọn yẹn máa múnú wọn dùn títí tí ọlọ́jọ́ fi dé. Ṣùgbọ́n kò wá sí tọ́lọ́hún ò lè ṣe.
Ṣe ẹ ṣeun, ṣé ẹ ti rí pé ntọ́ máa ń sọ àti táwọn sọ Bí the same thing náà ni.
Ìkankan náà ni.
Àwọn ti rí nírí pé.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ níbẹ̀rẹ̀ ni pé emotion lọmọ fi sọ.
Àwọn sọ sí pé.
Specialist làwọn, doctor làwọn.
Ẹ wò Ẹ wò, kéèyàn ti kú, dókítà tó máa sọ pé ẹ fọkànbalẹ̀, ẹni yẹn ti kú o.
ṣùgbọ́n ọmọ ẹ ṣe doctor.
Ṣùgbọ́n ẹ wo táwọn sọ pé ẹni tó bá ti wà ní stage yẹn, ọyẹ máa sọ tí yóò máa pa wọ́n lẹ́rìn kọ́ lọ́jọ́ fi dé. Àwọn ọmọ òdẹ̀fẹ̀ kọ́ lọ́jọ́ tí ì dé.
wọn fẹ́ kọ́ lọ́jọ́ tí ìdè lọ́mọ ṣe jáde pé àwọn dókítà rí kankan ṣe sí mọ́, kì í ṣe kó pariwo, ó parọ́ mọ́ wọn.
ó ti yé yín. Torí ibi táwọn tẹ ẹni ẹlẹ́ni sí.
Emotion ló fi sọ pé ẹ má jẹ́ kí bàbá wa kó tá a bá lè rí ibòmíì.
Ṣùgbọ́n lọ́dọ̀ tàwọn ti dókítà, àwọn rò pé àwọn ò kò kẹ́ni yẹn kú ò jẹ́ nǹkan fáwọn, tọ́ra àwọn ọ̀sẹ̀ mọ́rin tó ń kú tiwọn. Ṣùgbọ́n ọmọ ò fẹ́ kí bàbá, àwọn ọmọ ò fẹ́ kí bàbá ò kú ló fi rò pé à ẹ má jẹ́ àfi pé kankan tẹ wọn sórí bẹ́ẹ̀dì kan kí wọ́n máa pa wọn. Ọ̀rọ̀ ẹ̀rín kọ́ ni tá a fẹ́ jẹ o.
Bẹ́ẹ̀ni, mo ti ń sọ nípa ti Gọ́vnà Sanwó-Olú.
Ẹni tó bá ní nǹkan tí wọ́n lè ṣe.
Tẹ́ bá nìkan tá ẹ lè ṣe, after all ni pé owó kọ́ làwọn ń wá. Ẹ bá bóyá kí gómìnà bá wa sọ jáde. Ọlọ́run ṣe ìyàwó gómìnà, dókítà làwọn náà, ìyàwó gómìnà Lagos State, kábà kígbàjẹ́ ẹ̀ jáde tó bá ní specialist doctor tó ń treat cancer.
Mo tó fẹ́ fàsìkò yìí, mo fẹ́ fàsìkò yìí jẹ́ kí ẹ fi kíní kan kún ọ̀rọ̀ yẹn. Ǹjẹ́ ìpá àwọn kan ẹjọ́ ọ̀rọ̀ n tó ṣẹlẹ̀ sógógó yẹn, apá abo ló ti jẹ mọ́ṣèlú?
Àṣòṣèlú.
Yóò dáa fún yín. Mo kàn ráwọn kan tó ń comment sí ní eré àtiwọn náà, ní táwọn kan sọ ni pé ẹni tán bá bí dáa kọ́ mọ́ campaign fún Tinubu. Mo ní, "Ah, ah. Kí ni a tó bá débi eléyìí?" Wọ́n ní ó ní wọ́n pariwo jáde kí n Tinubu rí ṣe bóyá sí lẹ́nu àná ìbáná náà ni ẹ sọ̀rọ̀.
So tó bá ti wá sọ́wọ́ kí Tinubu kó sáko l'Àbújá kó mọ̀ bọ̀.
Ẹ jẹ́ á máa tẹ̀lé nǹkan bó bá ṣe lọ. Ẹ kúkú rí i pé Tinubu tẹ̀ ń sọ yìí, ọba tí bàbá yẹn bá ṣe tí ò da, kí láá ṣe? Á sọ. Tán bá dẹ̀ ṣe nǹkan tó da, á sọ. Bọ́yì tí tẹ́ ẹ sọ jáde ọ̀jẹ̀ mọ́rọ̀ Tinubu.
Eléyìí ò tiẹ̀ tí kan president nìsín. Ẹgbẹ́ wa tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀, mo direct ọ̀rọ̀ lọ sí Lagos State governor.
Bẹ́ẹ̀ ni, torí ẹ̀ mọ̀ pé Ẹ kí odi lè gbọ́rọ̀ náà fi ń sọ létí ọmọ ẹ̀.
Èkó ni. Lè gbọ́rọ̀. Tẹ́sán létí Lagos State governor, wọ́n á rí ẹsẹ̀ tán lẹ́gbẹ̀ẹ́ gbogbo orí tá a dẹ̀ ṣe ń sọ bẹ́ẹ̀ ni wípé a fẹ́ lùsì another actor mi o.
Ẹ̀ sìn gbogbo àná láwùlẹ̀ kú náà, ṣùgbọ́n a fẹ́ kó jẹ́rù sí i.
Torí pé gbogbo bí ọ̀sẹ̀ bíi 2 tó kọjá ní arábìnrin kan náà kú.
Ọgbẹ́ ní kinní kan sọ bàbí nǹkan.
Tó náà kú, wọn àti èsì òun gan òkú ẹ̀ ṣì wà mọ́ṣúárì.
Ó ga o.
A fẹ́ kí artist mi tún lọ torí a lóòótọ́ àwọn ẹni tí ń kú o, ṣùgbọ́n àmọ́ bí ó ṣe rí nínú industry tó lódì bàbá ẹ̀ bá lọ.
Ń lọmọ fi lé kan ṣàánú kan dákun, àwọn òfin kí bàbá àwọn kú o.
Tí ò ní ṣe àwọn tó wọn ní lọ. Gbogbo ọmọ Yorùbá tí ẹ ti ń rí fọ́nrán látànà àtẹ̀yìntẹ̀ ń gbọ́ àti CDC, tá a bá lè rí ẹni tó jẹ́ specialist doctor for cancer, torí lọ́dọ̀ tèmi kò sí tọ́lọ́hún ò lè ṣe.
Kò sí.
Àwa dókítà débi tá a mọ̀ṣẹ́ dídá lè sọ pé ó ti tán, ṣùgbọ́n lọ́ba tó dáńtọ̀ tó bá ní ó sì kù, kò sẹ́ tó lè dàṣẹ́ Ọlọ́run dúró.
Bẹ́ẹ̀ ni.
Torí ní tó fi lè mọ́mọ́ ẹ pariwo jáde, Ọlọ́run nìkan ló mọ condition tí Alhaji Taiwo Hassan Tí gbogbo àmọ̀ sógógó tán máa wà, torí ẹkún tí ọmọ yẹn sun jáde tí bá ṣe tó yín tó ṣẹlẹ̀ Alhaji, mo ṣe mọ̀ wípé àwọn ọmọ Alhaji Taiwo Hassan, bàbá wọn ni wọ́n jọ.
Ògògó. Ṣe é pé àwọn ọmọ yẹn ń ṣe falafolo ní social media?
Mi ò rí wọn ní social media, Alhaji.
Bíbélì ní tọmọ ẹ̀ kó lè fọ́ ní sinmi.
kó lè fọ́ ní sinmi. Mi ò rí wọn ní social media. Mo lérò pé ìtàn jáde yìí gan, bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, fèrè tá a fọn sínú ọmọ lọ́mọ fọn jáde.
Ẹ̀mí ẹ mọ̀ pé n tó ti fẹ́ já sí kú, èèyàn ò ní fẹ́ dákẹ́ kú.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wo, Àwọn náà gbé sórí ìgbàgbọ́ tẹ́yìn náà lò, ẹni kò sí tọ́lọ́run ò lè ṣe. Ní táwọn náà máa rò nìyẹn pé tó bá sọ pé ẹni yìí ó máa kú lọ́túnla, ó lè lọ́dún 10.
Kò sí tọ́lọ́hún lè ṣe, Aláàjì.
Torí pé Ọlọ́run ló lẹ̀mí. Tó bá ní àbí ìta ìsàn kọ́, ìta ìsàn báyìí bàbá ti mú ikú ní straight.
Gbogbo ipa tí gbogbo wa bá lè kó ní Yorùbá State nípa ọ̀rọ̀ Alhaji Taiwo Hassan, lóòótọ́ mo ti rí àwọn news kan pé àwọn òṣèré ti ń dìde, gbogbo orí tíátà pátápátá. Ẹ má jẹ́ àbá débi pé àjọ wà nínú ẹgbẹ́ kan náà, àjọ sínú group kan náà, wọn sínú group mi, inú group bẹ́ẹ̀ làwa ń ṣe. Òṣèré ni gbogbo yín. Ìsìn la fẹ́ rí ipa àwọn òṣèré. Tí nǹkan bá ṣẹlẹ̀, bá ṣe máa ń gbárùkù tìra wọn, Aláàjì, ìsìn la fẹ́ rí. Kì í ṣègbà tẹ́nìkan bá lọ tánú àwọn òṣèré.
Táwa níbi candle night láti ń pàdé.
Lẹ́sìn máa pàdé candle night tí àwọn akẹ́rẹ́ ń gbé àìkú ọjọ́ 3 ó ṣe díẹ̀.
Jẹ́ pé tó bá wò gbàtà ti pàdé kan yìí, ibi òkú lágbájá náà ni.
Irú nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó yẹ kí gbogbo òṣèré pátápátá ká ti pàdé ńbẹ̀, ká ti máa bẹ̀rẹ̀ wọn pé kí ni way forward.
Torí wọ́n ti pé ọ̀rọ̀ owó kọ́ lélẹ̀.
Pé kí ni way forward.
Ẹ̀ tó fẹ́ náwó ti wà.
Bẹ́ẹ̀ ni.
Kò sí tọ́lọ́hún lè ṣe. Lóòótọ́ ní táwọn ẹ̀ máa ń sọ ní pé bá ti wà ní stage 4, Ọlọ́run nìkan ló lẹ́mìí.
Aláàjì, kò sí tọ́lọ́run lè ṣe.
The same Ọlọ́run yẹn náà là ń sọ pé kò sí tí ò lè ṣe.
Ebo ní stage kan tó sọ pé táwọn àwọn obìnrin bá ti dé age wọn lè bímọ mọ́.
Bẹ́ẹ̀ ni.
Àmì obìnrin tó ti ń bímọ ní after that age.
Bẹ́ẹ̀, ẹlòmíì tiẹ̀ wà tí ò bímọ rí, tí wọ́n á ní kò lè bímọ mọ́, yọkàn bíbejì tiẹ̀.
Ló bí méjì. So Aláàjì, ibi tí wàá tún wá dúró ọ̀rọ̀ mi kọ orí àwọn social media ni. Àwọn social media member tó jẹ́ wípé ìbànújẹ́ nìkan Nàìjíríà, Ìdùnnú tó ná làwọn fi ń ṣàyọyọ lórí péjì wọn.
ìdùnnú tí wọ́n ní.
Alájà àti máa ń sọ̀rọ̀ tipẹ́, àti máa ń sọ tipẹ́ níbí, ṣùgbọ́n mo mọ̀ pé ìjọ kan ó dìjọ kan, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àbí state kọ̀ọ̀kan, wọ́n máa bo wọ́n á buwọ́ lu òfin wípé ẹ bá ti sọ̀rọ̀ òdì lórí social media kó fi gbé e, torí Nàìjíríà bá ṣe mú ń lo social media wa, ó kù díẹ̀ káàtó. Alájí, bí mi ò mọ̀ bóyá àdáná ti ṣe fídíò yẹn bọ̀ around 3 ní ìdájí.
Alẹ́ àná náà ni.
Torí mo ti ṣe kó sọ wípé mo máa tètè rẹ̀ torí màá tètè travel ní during the weekend.
Bẹ́ẹ̀ ni. Ní ẹ wá lẹ̀ lọ́mọ.
Èmi ní mò ń lọ lónìí, Alájí.
Ah, ok, ó ti yé mi.
Mi ní parọ́, Alájí.
Ah, irọ́ irọ́.
Ó wá rí 3 lóru, mo wá rí, mo rí fídíò ọmọ yẹn wá ìdí ẹ̀kọ́ sọ náà, mo ní mi rọ́mọ Ògògó rí lórí social media o, ṣùgbọ́n wọ́n fi fèsì jọ bàbá wọn.
Ìgbà wo lélẹ̀ àtúnjà Bẹ́ẹ̀ ni.
Mo ṣàfọlọ́ ìgbà tó ń this around 8 láàárọ̀, Alájí, mo kàn lọ rí àwọn blogger kan ni wọ́n lọ ń kọ̀ kúkú kọ.
Bẹ́ẹ̀ ṣe bọ́dọ̀ wọn ṣe rí nìyẹn.
Àwọn ti lùsì daddy àwọn láì ṣògògó. Wọn wọ́n pé ah ah, ṣé káwọn fi àwọn ẹ̀dẹ̀ ti comment lọ, wọ́n ti share ẹ̀ lọ. Kò dẹ̀ yẹ kó máa rí bẹ́ẹ̀. Kí ló dé tí gbogbo àwọn bloggers sọ pé wọ́n máa ń fi ìbànújẹ́ nìkan, àwọn máa fi ń ṣayọ̀yọ̀? Ṣé ti gbàgbé pé tó dé bẹ́ẹ̀ nìyẹn, ó lè padà wá pé kò ní pẹ́ padà wá dé báwọn náà ní látàrí nǹkan tí wọ́n ń ṣe. Tẹ́ bá ní followers lórí page yín, kí ló dé tẹ́ wá lo influence yẹn kẹ́yìn náà fi sọ lórí page yín pé àìbá àmọ́ o, ẹni tó bá ní special doctor, specialist doctor nípa cancer,
Àbí. Ẹ dákun o, ẹ bá wa direct ẹ sáwọn bá báyìí o.
Báyìí tí wọ́n bá ẹ ṣe gbogbo yẹn.
Ẹ wá ń sọ pé ń tọ̀ ti kú.
Ẹ wá lọ kọ síbẹ̀ pé òun tó ti kú, pé wọ́n padà nù òun tán.
Ó mọ̀ ta fún ó ta fọ́pọ̀lọpọ̀ èèyàn.
Mo sọ níbẹ̀rẹ̀ Àìsàn tí Alhaji Taiwo Hassan dojúkọ, ó gba àwọn bloggers yẹn, òun ni wọ́n mọ̀ dojúkọ. Torí tá a bá ń sọ, tábà gbọ́, bóyá ìpèlú kúta máa fi ránṣẹ́ síra wa, kó dáa. Ohun tí ò dáa ò dáa.
Kò ló kọ méjì.
Torí tó máa ń pè nǹkan ní cancer, Alhaji, ó kọ́kọ́ ó máa ń change system èèyàn.
Kódà àní wọn ló burú ju HIV AIDS lọ.
Á jẹ́ kéèyàn rú lẹ́ẹ̀kan náà, á change Alhaji, bí ọmọ ẹ ṣe jáde tó ń sọ̀rọ̀ social media, mo kàn imagine bí bàbá yẹn á ṣe wà lórí sick bed.
Kó tó lè di ok, yín náà wọ̀rọ̀ tẹ́ láwọn dókítà sọ, a sọ pé a lè tọ́jú wọn mọ́, a kàn sọ pé níbi tá a máa ń gbèrú wọn sí ni. Irú àwọn wo?
Irú wọn sí.
Irú àwọn wo?
Àwọn wo?
Ẹ̀kọ́ wo language yẹn? Ó níbi tá a máa ń gbé irú wọn sí, a kàn máa pa wọn lẹ́nìkan lọ́jọ́ fi dé. Ṣé àwọn ọmọ wa fẹ́, ṣé àwọn ọmọ máa fẹ́ kọ́ lọ́jọ́ dé?
Ká máa rí èèyàn láàrin wọn kí wọ́n máa dùn.
Díjọ́ wo wọ́n ní kọ́ lọ́jọ́ fi dé?
Àwọn ọ̀rẹ́ kọ́ lọ́jọ́ dé lọ́dún, wọn fẹ́ jẹ́ kó dé next year gan. Àwọn ọmọ lọ́jọ́ yẹn gbádùn bàbá wọn. Gbogbo wa lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ àwa Yorùbá, àrọ̀ wa ni.
Ẹ wo orúfẹ́ tí bàbá yẹn ti fi sáàrin àwọn ọmọ ẹ̀.
Ẹni tí ẹ sọ pé jíjọ tí wọ́n jọ bàbá wọn lè yóò fi mọ̀ pé ọmọ wọn ni.
Bí ọ̀rọ̀ tẹ́ sọ nígbà Aláàjì pé lóòótọ́ ìròyìn ẹ ti jáde látàrí ti spread lórí social media, àmọ́ iléeṣẹ́ tó lọ lè gbà ló wọn.
Bẹ́ẹ̀ ni.
Ó lè jáde iléeṣẹ́ QH Radio ní làwọn kò ti gbọ́.
Ẹlòmíì wà tí pé rédíò tiwa ẹni yóò ti gbọ́.
Tí wọ́n á rí
Láfi ní káwọn ìbá wa ṣe ẹ̀ dáadáa.
Dókítà fún wọn, torí pé bá ṣe sọ pé wọ́n ní the traditional medicine àbí traditional treatment, ipe medical doctor specialist nípa cancer la ṣe dojú ọ̀rọ̀ wa kọ́ gómìnà ìpínlẹ̀ Èkó, Gómìnà Sanwó-Olú.
Kan náà kan náà.
Ẹ bá wá nǹkan ṣe sí orí ọ̀rọ̀ Alhaji Taiwo Hassan Ogogo, torí bí Alhaji ṣe gbé ọ̀rọ̀ yìí kalẹ̀, ìròyìn kalẹ̀, ẹ rí i pé òun mi lọ díẹ̀.
Ẹ rí i pé bẹ́ẹ̀ ṣe láyà tó.
Ó torí Alhaji àfẹ tí ó bá bẹ̀rù Ọlọ́run ni o.
Ọ̀tán ni yóò sọ pé kò ṣéèkì ọkàn wọn.
Ṣé rí Kò nídìí pé kéèyàn rí condition, kéèyàn rí irú ipò tí Alhaji Taiwo Alasa Taiwo Hassan wà mọ́ bọ́, irú bọ́mọ yẹn ṣe sun ẹkún jáde yẹn lásán, ó ti tẹ́ ọ bí wọ́n bí condition tí bàbá yẹn wà. Alhaji mi ní parọ́ tẹ̀ wá, ẹsẹ̀ káyọ̀ ẹsẹ̀ kan ọ̀run náà wà.
Bẹ́ẹ̀ ni, tọ́mọ fi lè ẹdún náà ebi bó ṣe gbígbé ṣe bí bó ṣe gbígbé ṣe bọ́ ẹ̀kẹ́ tiẹ̀ gbòǹtò dìgbàdìgbà wọnú flight.
Ẹgbẹ́ ẹkún tó sun jáde yẹn. Kán tiẹ̀ rìn wọnú flight pé
Àárín ẹ̀fìn ẹ̀tì ẹ̀fìn rìn rìn lọ́hùn.
Orí wheelchair.
Kó jẹ́ wíjẹ kẹ́jà kẹ́tì ẹ̀ mọ́ tó fi di pé wọ́n ó mì bí wọ́n ṣe gbé dé airport gan.
Wọ́n ṣe gbé dé airport gan.
Ẹ mọ̀ pé àdúà ọlọ́dẹ lè fi àwọn cancer specialist bóyá kan rí bí èèyàn 20 lẹ́ẹ̀kan náà kan sùrùbó kó kálukú bẹ̀rẹ̀ sí ní máa lo idea ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ṣiṣẹ́ tiẹ̀.
Kò sí ntọ́lọ́hún àwọn pé kò sí ntọ́lọ́hún ò lè ṣe ni.
Lóun ò lè ṣe. Lẹ́ẹ̀kan sí ọlọ́ọ̀bá òkè kó bá wa dá ọwọ́ lé Alhaji Taiwo Hassan, gbogbo àìsàn ara wọn, gbogbo kánsà ara wọn, àlejò ló jẹ́, kò wá gbé permanent, ó wá yóò sì lọ láìpẹ́ láì jìnnà.
Àmín, àmín. Àmín.
Kọ́lọ́ọ̀bá òkè kó wá mú wọn lára dá.
Àmín.
Tó wà dẹ̀ tí wọn lára dá, kó wọ́n padà sórí ọmọ wọn.
Àmín, àmín.
Àbórí ẹbí wọn, kó wọ́n padà sórí àwa náà tá à ń ṣe.
Àmín o, àti gbogbo àwọn olólùfẹ́ wọn.
Àtàwọn olólùfẹ́ wa pátápátá.
Ṣùgbọ́n mo rí pé ẹ sọ pé àti sọ pé wọ́n ti kú, ó lè padà sọ́dọ̀ tiwọn.
Àwọn náà nìyẹn, torí pé ẹ ní máa jáde kẹ́ ẹ máa sọ̀rọ̀ òdì.
Ibi ẹlẹ́kùn ti ń sunkún.
Tẹ́lẹ̀kùn ti ń sunkún, ẹ̀yin wá fi ń yọ̀ torí pé ẹ̀ ń wá follower. Ìbànújẹ́ nìkan lè fi ń ṣe ìdùnnú tiyín. Tán bá yíwà padà, ò fine, bọ̀dá gẹ́gẹ́ bá ṣe mọ̀ ṣẹlẹ̀ náà nìyẹn. Gbogbo tó bá ti ń kọ lórí ẹni ẹlẹ́ni tó ń bá tù fàìsàn lọ́wọ́, orí àwọn náà wọ́n forí gbé. Alájì, nípa ọ̀rọ̀ màmá wa Ìdòwú Phillips.
Ẹ wo ọ̀rọ̀ náà, ó dùn mí. Kódà bọ́mọ wọn kankan gun tiẹ̀ kúrí gan, yóò dùn yẹn, ká tó wá sọ pé wọ́n ti lùsọmọ rí náà láwọn àsìkò kan.
Alhaji. In fact,
Ó jẹ́ tó dùn yẹn díẹ̀.
Lágbára Ọlọ́run, àwa tí ọmọ òkú lójú àrí àní sọmọ nù.
Àmín.
Alájì, ìdí tí mo ṣe mọ̀ bí tẹ́yìn bá sọmọ nù, bó ṣe mọ̀ rí lára èèyàn, orí rédíò wa ni mo ti rí.
Lẹ ti rí i.
Bí ìtara ṣe máa ń rí tí ọmọ bá kú, orí rédíò wa mo ti rí láàárín àwọn listeners wa tó ń pè wọlé. Aláàjì, dábàá gbàgbé bí ọdún bíi 2 náà sẹ́yìn, ìgbà tí Mohbad ṣe kú, kò sígbà tá a gbé ọ̀rọ̀ Mohbad wá sórí program, àwọn tí wọn ò rí Mohbad rí ni o, ṣùgbọ́n abiyamọ tòótọ́ ni wọ́n. Ká tó nípa parí program Mohbad, tí àwọn obìnrin bá pè wọlé, ẹ̀rù obìnrin méjì mẹ́ta tí wọ́n á sunkún lórí fóònù. Kí ló dé?
Alájàbùnmi gan ní tí ọ̀tọ̀rọ̀ Mohbad gan, wọ́n máa ń sunkún sí.
Wọ́n pọ̀.
Ní tí ẹ pé kò tí ẹ̀ tọ̀rọ̀ Mohbad tí wọ́n sunkún, abiyamọ ló dẹ̀ máa ń ṣe bẹ́ẹ̀ yẹn.
Wọ́n pọ̀. Ìyálòdì wa náà, wọn à ní sún jáde o nínú ọ̀rọ̀ wọn.
Ṣùgbọ́n bá ṣe ń sọ̀rọ̀, ohun ó ti máa gbọ̀n.
Wọ́n ti máa gbọ̀n.
Àìmọye èèyàn tó jẹ́ pé ẹlòmíà padà kọ́ ti fóònù ni.
Kí mo yá fàjáde bẹ́ẹ̀ ni pé àwọn ìyá tá à ń sọ yìí, wọn àrí Mohbad rí o.
Kódà wọn ti ẹ̀ gbóni ẹ̀rí.
Ṣùgbọ́n látàrí pé obìnrin bíi tàwọn ló sọ ọmọ nù báyìí, ibẹ̀ ni mo ti rí bó ṣe máa ń rí pé kọ́ ló máa fi nà ọmọ jọ wa. Alájẹ yìí, àmọ́ròpọ̀ tí màmá wa Ìdòwú Phillips tó máa wà báyìí.
Ipò ìbànújẹ́ ńlá ni o.
Wọ́n ti wà nípò àgbàlagbà, ipò arúgbó, kí nǹkan báyìí wàá ṣẹlẹ̀ sí wọn.
Ọlọ́run kan dá wọn dá ni, ipò ìbànújẹ́ ni wọ́n á wà.
Lóòótọ́ àti lódodo, àwọn tó wá ti bí ọmọ tó jẹ́ sickle cell, ó dọwọ́ Ọlọ́run ni.
Ok, òun náà tún dọwọ́ Ọlọ́run ni.
Àwọn àti jẹ́ sickle cell, alájì, ó dọwọ́ Ọlọ́run ni. Tó bá yé ọmọ, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Tó
Wọn dẹ̀ ní mọ ìgbà tí àìsàn yẹn tó máa tún padà.
Wọ́n sọ pé wẹ́ Alájì, mo ti rí àwọn bíi méjì bẹ́ẹ̀ rí ní ibi tí mo ti ń jọ́sìn lóṣogbo, ní church mo ti ń jọ́sìn lóṣogbo.
Táyà táwọn ènìyàn kú, àwọn méjèèjì, táyà tó ti parí yunifásitì ni, wọ́n ti parí yunifásitì.
Tẹ́ ń sọ nìyẹn pé òbí gan ò ní mọ ìgbà tó lọ́jọ́ máa dé.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ó ti ṣó lára wọn. Ẹnì kejì tá a rẹ̀ ń sọ yìí kò wá hàn lára ẹ̀, mo ti sanra rẹ̀ tí ó ti ń wá òkè, àìsàn ọjọ́ kan.
A ní tó wá fọ́ nínú kínní yẹn ni pé wọ́n wá ní tí wọ́n bá jẹ́ méjì àbọ̀ jẹ́ mẹ́ta, wọ́n ní tí nǹkan bá ti ṣe ẹyọ kan báyìí, wọ́n ní wọ́n máa ń tẹ̀léra wọn.
Wọ́n ń tẹ̀léra wọn ni.
Ọlọ́run bó ṣe jẹ́ lórí ọ̀rọ̀ Mohbad tẹ mẹ́nu kàn pé ló jẹ́ ẹmọ kínní kan. Ẹ̀yin èèyàn, ó dàbí pé láti ṣe látọ̀la lọ, ẹ jẹ́ ká bóyá ká sọ pé látọ̀la lọ àbí bóyá lábala kejì ètò wa ṣá, gbogbo wa náà láti pé gbòòrò tún ti ń gbóná.
Wàhálà ti wà lórí ọ̀rọ̀ Mohbad.
Ẹ rí i pé Mi ní parọ́ fún yín, mo wá rí ọ̀rọ̀ kan nígbà tí wọ́n sọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀, mo ti mọ̀ pé ìrìn àjò Mohbad àti Tupac Shakur ó jọra wọn.
Bó yẹn lágídí, Alájí. Ó jọra wọn.
Nígbà tí wọ́n tú ìrìn àjò Mohbad àti Tupac, wọ́n ní ọdún tí wọ́n pa Tupac ni wọ́n bí Mohbad.
Park, bẹ́ẹ̀ni. Nábì Mohbad o.
Ìgbà tí wọ́n padà rí ẹni tó pa Mohbad, tí wọ́n padà rí ẹni tó pa Tupac, Date yẹn náà jẹ́ ọjọ́ kan ló fi yàtọ̀ sí date tí wọ́n bí Mohbad.
30 years. Tupac. 13, 14.
So àsìkò tí wọ́n bí ni wọ́n pa Tupac. Ìgbà tán rí ìdájọ́ òdodo ni Mohbad kú. Ẹ wo game yẹn. Ìgbà tí wọ́n rí ìdájọ́ fún ẹni tó after 30 years o ni Mohbad kú tiẹ̀.
30 years.
Ní tó wá ṣẹlẹ̀ sí ló jẹ́ àmọ̀ pé ẹ máa tẹ́tí lẹ́kọ̀ọ́, Mohbad ó di justice.
Alájì, ẹ̀ tí agree pẹ̀lú mi pé Mohbad lágídí.
Ah, ọlágídí o.
Spirit ẹ̀ ní agídí.
Ó lóun ò ní gbà.
Gbogbo ọ̀nà tá ń gbà, Alájì sẹ̀, ọ̀nà àṣírí wọn ń tú.
Ẹni tó bá gbọ́n nu wọn kó yára surrender.
Alájì, wọn ní surrender. Àwọn àgbò fẹ́ kán surrender, Alájì. Kí padà sórí ọ̀rọ̀ màmá wa Ìdòwú Phillips. Lálàkọ̀kọ́, a kí wọn wípé ẹ wọ́n pẹ̀lẹ́ o.
In fact.
Èyí tó ṣẹlẹ̀ yìí, ẹ gbogbo wa láti lè ṣe QH Radio, ẹ abáwọn kẹ́dùn.
Àbáwọn kẹ́dùn.
Pẹ̀lú látàrí ọmọ wọn tí Ọlọ́run pè padà sí ọ̀dọ̀ rẹ̀. Ẹ lágbára Ọlọ́run, ẹ ìyá Rainbow, ètò kù tí wọ́n lò lórílẹ̀ yìí pẹ̀ nínú ọmọ ò ní jó wọn mọ́.
Àmín.
Wọn ò ní mọ sàárẹ̀ àwọn ọmọ yòókù lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ àwọn náà, ọjọ́ alẹ́ wọn kò ní di ẹkún, kò ní di ìbànújẹ́.
Àmín, àmín, olórí àdúrà.
Alájì, ẹ ká ní pé etí ò bá múnú mi dùn ni pé àwọn tó ń bọ́ wa mọ̀ pé a máa rí dókítà láàrin wọn. Ká ní dókítà nípa ọ̀lẹ́ ni pé kí náà lè ṣe kán fi avoid àwọn tó máa ń ní ẹsẹ̀ sí sickle cell, sickle cell yìí, torí pé tó bá jẹ́ pé ọkùnrin àti obìnrin tó fẹ́ra wọn tí wọ́n fi bí ni, kámú lè fẹ́ra wọn.
Ibẹ̀ mọ̀ pé tọ́pọ̀lọpọ̀ máa ń ṣe láyé òsìn náà nìyẹn, tí wọ́n á ní ká tó fẹ́ra wọn, wọ́n kọ́ lọ ṣe test.
Torí pé tó bá ti bí wọn tó jẹ́ sickle cell, ó ti ṣú ọ̀ àdájú pé
Ṣùgbọ́n wọ́n sunkún ọmọ kan yìí ni pé wọ́n fojú sunkún ọmọ kan yẹn kan yìí ni, wọ́n dẹ̀ mọ ìgbà tó máa bọ́ sí.
Ìgbà tó kọ, Aláàjì, kò tiẹ̀ sí ìgbà tó lè bọ́ sí ọmọ téèyàn bá bí lójú ètò tó wá padà, kò sí ìgbà tó lè bọ́ sí.
Ṣé tí ẹni tán bí ní àní oníjọ́ kẹjọ kẹjọ kẹẹ̀ẹ́dógún tí ń padà yẹn, ẹni bó tiẹ̀ ṣiṣẹ́ pé ìyẹn gan máa ń fọyín lórí.
Ó tẹ̀ ó ṣe mọ níwọ̀n. Ṣùgbọ́n tó wá parí yunifásitì.
Ó dàbí pé Alájà Bùnmi wọ́n send voice note kan, ṣùgbọ́n torí TSS tẹ́ fi kún yẹn, nígbà tá a bá ṣojú òpó lẹ̀, yóò wù mí kan wulẹ̀ pé wọlé. Torí àwọn ń ṣiṣẹ́ tí wọ́n fẹ́ jẹ mọ́ bíi hospital nǹkan kan àtàwọn míì tọ́rọ̀ wọn bá jẹ mọ́ hospital.
Tó bá lè jẹ́ irú advice tó bá lè fáwọn tó bá fẹ́ máa fẹ́ra wọn ní ìsìn tí ó máa avoid SS.
Ṣùgbọ́n ṣé àwọn Ọ̀pọ̀lọpọ̀ ìfẹ́ ò jẹ́ kẹ́ni kankan rántí béèrè ìjà lọ ṣe test SSS sí ọ̀nà ṣe kìíní.
Torí ẹ̀ ń tẹ̀sọ́ yìí, ẹni ẹ ló wálé láti ìlú òkè.
Bẹ́ẹ̀ ni, wọ́n láti UK, wọ́n ní UK ló ń gbé.
Wọ́n dẹ́ mi pé yóò mọ tójú ara ẹ̀.
Ní dáadáa, wọ́n ní bó ṣe ka mọ́lé bí kìíní wọ́n pè.
Aláàjì. Yóò mọ tójú ara ẹ̀.
Ah, ọmọ kò dẹ̀ sẹ́ni tó gbọ́n tán.
Yóò mọ tójú ara ẹ̀.
Kò
Arọ gbogbo àwọn òṣèré pátápátá o, ẹ bá ẹ.
Ẹ̀rí pé láàyè òṣèré náà tún ní.
Òun náà tún ní àsìkò yìí, ìyá Rainbow, wọ́n nídìí gbogbo wa.
Ẹ dákun kí ẹ torí ìyá dáadáa nìyá yẹn.
Kì í ṣe torí owó pé fún wọn. Wọ́n nídìí gbogbo wa kí ká dúró tì wọ́n. Bí gbogbo wa bá a ṣe dúró ti màmá Péjú Ògúnmọ́lá Nígbà tí wọ́n, ẹ bá wa péjú, ẹ bá wa dúró ti màmá Rainbow, torí pé àsìkò tó wà yìí, àsìkò ẹlẹgẹ́ ni.
nígbà tí wọ́n. Ah, ẹlẹgẹ́ ni o.
Èyí tí mo pè lásìkò ẹlẹgẹ́ ni pé ipò àgbà ni wọ́n ti ń súnmọ́. Gbogbo ẹ̀yin òṣèré pátápátá,
Ṣé ẹ mọ̀ pé tí ó máa dùn mọ̀mọ́ yẹn ni pé kí làwọn ń ṣe tó fi mú àwọn ọmọ àwọn.
Kí làwọn ń ṣe láyé?
Ọ̀rọ̀ SS ò dẹ̀ rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gbà táwọn ìbá ṣe SS kódà ebi 80 ni wọ́n wà, wọ́n tún lè lé 100.
Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ Alhaji Taiwo Hassan àti ọ̀rọ̀ Ìyá Rainbow, ìpèníjà ló jẹ́ sí gbogbo ẹ̀yin òṣèré o. Ẹ jẹ́ ká rí ọwọ́ yín, ká mọ gbúròó lórí social media bẹ́ẹ̀ ṣe dúró tán fún Alhaji Taiwo Hassan, bẹ́ẹ̀ ṣe jókòó ti Mama Rainbow ní táìmù gbà tí wọ́n sọ ọmọ nù.
Ìpèníjà ni. Ìyá Rainbow. Ẹlẹ́gbàgbẹ́, káàbọ̀ sórí ètò.
Salamu alaikum.
Ẹ, aleykum salaam. Àwọn èèyàn máa ń rò pé sálámọ̀ gidi lẹ̀ ń sá alẹ́ lómi, àwọn sọ pé Alájì.
Wa alaikum salam. Alhaji, ta ló bí yín pé ṣé sálámù gidi là ń sá àbí kì í ṣe gidi?
Fake nítọ̀dọ̀ tí yín sá.
Alhaji, ẹ̀ máa fi wá lẹ̀.
Fake ẹ̀yìn àtayé bọ̀bọ̀ sálámọ̀ yín ò sórí jìnnà.
Tí bá ní mo travel ẹni mo parọ́ bá a sálámọ̀.
Ẹ̀yìn àtayé bọ̀bọ̀ sálámọ̀ yín kì í sórí yá àwọn sálámọ̀ pidgin ni.
Sálámọ̀ ni sálámọ̀ jẹ́.
Alhaji Quadri, salam aleikum.
Ẹ tẹ́ fi kí ebi ọ̀dá yín ló máa o, ẹ lọ́wọ́ wẹ́ tẹ́ mọ sálámọ̀ sí o.
Ẹ kúrò lẹ̀.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ayé gbẹ̀ngbẹ̀, mo kí ẹ̀yin náà, ẹ kúṣẹ́ o. Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa.
Ẹ káàbọ̀ sà. Àmín sà.
Mo kí everybody o. Mo kí àwọn ìyá wa, mo kí àwọn bàbá wa o, mo kí grandma àwọn boys o, mo dẹ̀ kí àǹtí Olúọdẹ, ó pẹ́ tá a ti gbọ́ voice wọn. Mo kí senior prophetess Mama J, mo dẹ̀ kí ìyá Táyé ṣe, mo kí ìyá Èkìtì, ó ti pẹ́ tá a ti gbọ́ àwọn náà, mo dẹ̀ kẹ́gbọ́n Abdullahi. Mo wá kí ìyá ẹgbẹ́ wa, Queen Lolly Mama, ìyá rere, Big Lolly Mama, Àrẹ̀mọlẹ́kún of QH Radio. Mo kí yín o, ẹ ṣeun, ẹ kú gbogbo gbà wá, ẹ kú ọjọ́ gbogbo wa o, àjíǹde ara ó máa jẹ́ o.
Àmín.
Ẹ̀mí gígùn àtàlàáfíà lọ́wọ́ bá fi fún yín o, ẹ̀ ní táwọ́ náà, ẹ ti wà lókè, ẹ̀ ní jábọ́ lágbára Ọlọ́run.
Àmín. Àmín. Àmín, àmín.
Gbogbo wa náà, àlàáfíà Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa.
Àmín o, àmín.
Ṣe rí ìròyìn tó jáde lénìí méjèèjì, ó jẹ́ tó jẹ́ ẹ̀dùn ọkàn fún àwọn tá a bá níbẹ̀rù Ọlọ́run lọ́kàn.
Ọlọ́run Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kí n kọ́kọ́ mú látọ̀dọ̀ ìyá Rainbow. Ọlọ́run á bá wa rọ̀ wọ́n lọ́kàn.
Àmín.
Because kò sí bó ṣe lè jẹ́ ọmọ sick o, ọmọ ṣe kíní kan, kò sẹ́ni tó gbàdúrà kí ọmọ òun lọ lójú òun. So Ọlọ́run nìkan ló lè bá a pẹ̀tù sí wọn lọ́kàn. Ọlọ́run á dẹ̀ bá wọn mú wọn lọ́kàn lé. Ọlọ́run á jẹ́ kó ṣara gírí.
Àmín.
Ọlọ́run á fún wọn lọ́kàn tó lè fi gbé.
Àmín.
Àdẹ̀ ní rẹ̀mọ̀ lágbọ́rọ̀ Ọlọ́run.
Àmín.
Àní rẹ̀mọ̀ lágbọ́rọ̀ Ọlọ́run.
Àmín.
Ṣe rí wọ́n ti ní bá sickle cell ni pé láyé àwọn bàbá wa, ṣe mọ̀ pé kò sí ojú òtí là ń gbà yẹn, anybody kàn fẹ́ra wọn ni. Bọ̀ láyé ìsìnyí tí ọ̀làjú ti dé, bá a ṣe kà á school wípé ẹni tó bá ti ní genotype SS and SS, AS and AS, wọn ò lè fẹ́ra. So òun ló fi dá tó yẹ pé tá a bá ń ṣe relationship, ká máa lọ check genotype wa wò Ká tó ṣe, because sẹ́rí ẹlòmíì máa ní grace tó bá jẹ́ AS marry AS, tó bá bí ọmọ alákọ̀ọ́kọ́, ó lè escape, ọmọ ẹlẹ́ẹ̀kejì ó lè escape, but tọ́mọ wọn bá ti pé mẹ́ta, kò sọ́gbọ́n ẹ̀, wọ́n á bí SS.
Blood group wa, genotype wa.
Ẹlòmíì dẹ̀ tó jẹ́ pé àkọ́kọ́ tó bá máa wá bá SS ló máa fi ṣáájú, kó yẹ pé second and third ó máa free. So torí ẹ̀ ni pé ká máa ṣàyẹ̀wò.
Kò ṣeé predict pé nọ́mbà báyìí ló lè ṣẹlẹ̀ sí.
Bẹ́ẹ̀ni.
Kò ṣe predict o, by luck ni o.
Ah, ẹ Mr. Eko tọ́ ẹ tí mo sọ ti pé ipe tí mo ti lọ church, first born ní SS.
By luck ni. Sá?
First born no first lọ́dọ̀ tí
Àwọn yòókù kò sí SS láàrin wọn.
Ṣe rí nǹkan.
Ṣé ti rí báyẹn ẹ pé ọ̀rọ̀ tí mò ń sọ, same thing náà ni. So torí ẹ̀ ni pé kó bá máa ṣẹlẹ̀, káwọn èèyàn máa ṣe research kí wọ́n tó ṣe. But Ọlọ́run náà lọ́ba tó ń ṣe déédéé o. Ṣùgbọ́n níwọ̀n bàgbà tí wọ́n bá ti bí i, kéèyàn ti lọ́kàn pé at any time ló lè padà.
Ah, ó ga o.
Because ìyẹn ti sure, ìyẹn ti sure. So lẹ́ẹ̀kan sí i, wọ́n bá wa rọ̀ wọ́n lọ́kàn.
Àmín.
Àní rí ẹ̀rọ ẹ̀ mọ́.
Àmín.
So tí Alhaji Taiwo Hassan tó, Ọlọ́run náà ni a máa ké pè. Ṣé wàá rí wọ́n tilẹ̀ bàtà wa Nàìjíríà, Alhaji máa ń sọ fún pé Nàìjíríà yìí, nítorí wàá mú Nàìjíríà dá, ọwọ́ Ọlọ́run ló kù sí. Àwa tá a jẹ́ indigene citizen Nàìjíríà, àwa gan láyàyàkuyà tí ìlú ò fi tòrò. Ṣé Lóòótọ́, àwọn tó pera àwọn bàbá bàbá tó pera àwọn níjọba yìí, lóòótọ́ wọ́n ní lọ́wọ́ o, onílé wọn dì sọ́wọ́, àlejò wọn dì sẹ́rù, ṣùgbọ́n àwa tá a jẹ́ citizen gangan ni irú sí dá, àwa gangan lè kó ẹ dá tí ò dá. Tó bá jẹ́ pé gọ́ọ̀mẹ̀ntì lè eradicate anything blogger ní Nàìjíríà yìí, kí wọ́n ban anything blogger, pé ìwọ kan tó bá ti blog orí burúkú kan báyìí, àbí tó ti ṣí péjì rẹ̀ lẹ̀ ní social media tó yẹ pé òfin ń ba ayé àwọn upcoming youth jẹ́ ni. Alhaji, kọ́ máa sọ wọ́n sẹ́gun ẹ̀wọ̀n 15 15 years, kó dẹ̀ wà constant, kó dẹ̀ múlẹ̀. Ẹni pé problem Nàìjíríà máa easy díẹ̀. A ní pé kí activist máa wà o, a ní pé kí blogger tó ń fi page ẹ̀ ṣe normal thing ma, but ṣé àwọn tó pera àwọn blogger yìí, tá bá kó 100% lẹ̀, 85% náà blogger yìí, olórí burúkú ló pọ̀ jù nù wọn. Ibi tí àwọn kan ti ń sunkún, ibẹ̀ làwọn tí máa fẹ́ rape nǹkan tiwọn. Ibi ìbànújẹ́ family kan làwọn ti fẹ́ máa rẹ́rìn. Kò sẹ́ni tó máa tajẹ erùpẹ̀ tí ò ní padà pawó òkúta. Ẹ̀yin ẹ̀ wò sí ibi tí family kan ti ń sunkún tó ti wà nù rora, ẹ̀yin wá jókòó, ẹ̀ tán ring light orí burúkú òfò tẹ wá láyé wá tọ ẹ wá kọ RIP sẹ́nẹ̀lẹ́yìn tó sì ń bá tùkù láìfù ẹ̀. Ṣé irú ẹni bẹ́ẹ̀ ṣé ọpọlọ ẹ̀ gbé ṣá? So tó mọ̀ pé kí ìjọba jọ kó bá wa fojú báyìí, àwọn náà ibi tó yẹ kó fojú sí wọn ní fojú síbẹ̀. Now, fún ti Taiwo Hassan, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, ṣe rí ìbílẹ̀ àtòyìnbó kò fẹ́ sí yàtọ̀. Àwọn ọmọ bàbá bàbá tó náà mọ̀ nípa ewé àtegbò, tó bá lè ṣe gẹ́gẹ́ bí wọ́n ṣe pariwo síta, kọ́ jọ kọ́ ṣùgbà wọn, ká fọwọ́ wẹ̀ ọ̀tún, ká fòsì wẹ̀ ọ̀tún wẹ̀ òsì lọ́wọ́ fi mọ́. Èyí tó ti mú medical level tó ti ń sọ pé bóyá ó ti kọjá level à, because medical tó bá ti sọ fún yín pé ẹ̀yẹ ká fún wọn sí báyìí, ká kọ̀ máa ó ti kọjá agbára wọn nìyẹn. Bọ̀ gẹ́gẹ́ bí ìlànà tí wọ́n ti gé wọn létí lọ, wọ́n ti dájú, òkú èèyàn ò jọ wọ́n lójú. Torí mo rántí gbà tí dáàdì mi náà ní spinal cord injury ńgbà yẹn, 2007, tọ́gbọ́n àtọ́ ní fara lọ sí Gbóbì ní Yaba, a lò 9 months ní Gbóbì. Èmi náà ni mo dúró tì wọ́n tí mo dáàdì báyìí, dáàdì tẹ́ pé wọ́n wà so active, retired army tó yẹ kó wà so active. Wọ́n dáàdì mi wọ́n á láì sórí bed tí wọn ò lè yí ẹ̀gbẹ́ bẹ́ẹ̀, èmi máa ẹ̀ṣẹ̀ máa dress wọn, èmi máa yí wọn ojú kan tó bá lọ máa tọ̀ sí. Aláàjì, àwọn àdúrà kan tẹ̀ pọ́ lọ́hùn kì í gbà. Ibi tí mo fẹ́ràn dáàdì mi dé ń gbà yẹn, mo gbàdúrà pé kọ́lọ́hún gba ojú mi méjèèjì kó fún dáàdì mi lálàáfíà.
Kẹrì ẹ̀yin tẹ́ ẹjọ́ mọ nìyẹn o, ọmọ lẹ́yìn kó wá jẹ́ pé òbí ni nǹkan ń ṣe ọmọ ẹ̀.
Ẹ máa wo Bó ṣe rí.
Ẹ wo ohun tó bí yẹn máa sọ.
So káwá rẹ̀ nìkan kó wá jókòó síbi kan kó máa fi ìbànújẹ́ tèmi yẹn kó máa fi trend lórí social media.
Kó wá máa kọ kó wá máa kọ́, kó wá máa fi kọ́ RIP.
Èyí ní ìmọ̀ bó ṣe máa rí lára àwọn ọmọ bàbá yẹn àti ìdílé yẹn gan, ìwọ́n dẹ̀ máa fi pa owó. So Ọlọ́run á fún lálàáfíà o, tabadẹ̀rẹ̀ tó lè ṣe. But tí India tó lọ fẹ́ lọ yẹn, ó yẹ kí wọ́n tẹ̀sí lè gbìyànjú láti gbé wọn débẹ̀ láti gbé lálàáfíà wà.
Àwọn náà ti rò ó, ẹlẹ́gbàgbà ẹ gbọ́ tí wọ́n fi ní wọ́n ní àlàáfíà tó fi lè fly.
Àtẹnipalẹ̀ ti wà lẹ́wọ̀ ẹ̀sìn lóde.
Ní parọ́ fún wọn lájì, ògógó gbọ́dọ̀ lọ lọ́wọ́ tá a wà yìí o. Ah, ah, big loss ló máa fẹ́ jẹ́ o.
Ìbànújẹ́ ni o.
Wàláì.
Ẹ rí i pé kán tó sọ pé visa wà pé ẹni yẹn ó bí pé ọwọ́ gbígbé gan kò ṣeé gbé dé airport nìyẹn.
Visa wà. Wọn láàrẹ tọrọ owó táwọn fi gbé wọn travel.
Ah, ó ga o, ó ga ó ga ó ga ó ga o.
Ó ga o. Ìbànújẹ́ ńlá ni o.
Àdọ́rọ̀ la máa gbà, àmọ́ ẹni tí àṣẹ wà lẹ́nu tó lọ́ máa gbọ́ ohùn ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Miracle kan náà jù báyìí náà lọ. Ọwọ́ Ọlọ́run everything wà. Àfi gbogbo nǹkan lọ́lọ́run lọ́wọ́. Ọlọ́run bá wa dáwọ́ lé wọn. Ọlọ́run á dẹ̀ gbé aláàánú olùwòsàn dìde fún wọn láti jẹ́ pé nǹkan tá a rò pé kò lè ṣeé ṣe á ṣeé ṣe. So ibi tí màá parí ọ̀rọ̀ mi sí ní ti hospital ní ẹ ṣì gan máa
Ẹ ṣeun.
Ẹ ṣeun, ẹ káàbọ̀, ẹ ṣeun.
Ah, in fact.
Ọ̀rọ̀ ni ẹlẹ́gbàá sọ.
Ayé gbẹ̀ngbẹ̀ Ọ̀rọ̀ nìyẹn o. Mo rí i pé
Ó lè jẹ́ pé àti ètò méjèèjì tí à ń gbé yẹ̀wò, Ètò tí ó múrẹ̀wẹ̀sì ọkàn báyà tó bani lọ́kàn jẹ́.
Mo rí gbà tí egun yín lé ń bẹ̀rẹ̀ tẹ ní Àáfà wo alẹ́kọ̀ọ́ sábà arógùn lẹ́yìn àáfà fẹ́ẹ̀kì yìí o.
Alhaji.
Àfọ original àwa o.
Ẹ kú ètò bàbá, ẹ sùkú jọ́ mẹ́ta sà.
Àwa nìyẹn.
Ọlọ́run ní dójú tì yín, Ọlọ́run gbà wá létí lódìdí lódìdí.
Àmín. Àmín.
Ẹ kú ètò, ẹ kú jọ́ mẹ́ta sà. Yóò ṣe dá inú ìjà gbọ́hùn fún ìjọ mélòó kan, Aláàjì yóò dẹ̀ dá pẹ̀lú gbọ̀ngàn.
Àmín, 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 àmín.
Àmín, àmín.
Àyùbọ̀ bọ̀ ìbúrasà.
Mo kí yín bàbá.
Tí ọlọ́ ẹ bá ń kí díje bàbá o, aláàkú mi.
À ń gbọ́.
Ẹ ètò tẹ mú wá lé ní ìlú ara kò yẹ kó jẹ́. Hello?
Àti ń gbọ́yìn báyà kàìsì ti sọ torí nẹ́tíwọ̀kì yín yẹn.
Oníkọ́lọ́n bá kọ́ bá wa rán wọn lójú ni.
Àmín.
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 Kọ́ bá wa rán wọn lójú, èso Ọlọ́run tó ibi táwọn èèyàn lọ kọ́ bá wa ṣe fún wọn kó má fi bà wọ́n nínú jẹ́. Ẹ wá rí ti àdájú wa ògògó.
Bẹ́ẹ̀ni.
Ó gbé wa ọgbẹnu tán, kọ́lọ́ má di ohun tí ó ju wa lọ, kọ́lọ́ má ti kó má gbé bá wa láéláé táyọ̀ lọ.
Àmín.
Ẹ rí pé ó kò ẹ kódà kálájì gan máa ká ọmọ yẹn tí wọ́n ti wà ní die minute ní pé tán. The hard way ni.
Òótọ́ ni, dáàbì tí ni.
Àti ẹ̀sọ́ lẹ́yìn nígbà tó fẹ́ béèrè tó pé tí àwọn èèyàn tí bóyá accident àbí ẹni tí bá kún ìwọ̀n bẹ́ẹ̀ gbé kalẹ̀, mi lè mi rántí gbé kalẹ̀, mo lè má rántí gbé kalẹ̀ bẹ́ẹ̀ pé àyè tí wọ́n gbé òun ni wọ́n sáré rush pé kí wọ́n máa gbé lọ sí hospital. Ẹlòmíì tí ẹ jẹ́ ń fara mi ṣe ẹ̀sánpù tẹ̀rí nígbà tá accident, èmi mò ń rí tó ń ṣẹlẹ̀, but mi lè respond. But gbogbo àwọn tó ń pariwo, ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, èmi mo drive ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, àwọn yẹn ni wọ́n sáré gbé sínú ambulance. Gbogbo àwọn yẹn náà kọ́ rush lọ. At the end of the day, nígbà tó wá di pé mi náà bẹ̀rẹ̀ sí ni máa sọ̀rọ̀ tí wọ́n rí wa, ẹ̀yìn kéèyàn máa fi tí ara ẹ̀ gbọ́ pé Azeez never die o. Ìgbà tí wọ́n ti mú tẹ wọ́n. Òun ni pé kọ́lọ́ọ̀ kó wa ṣe àlékún àlàáfíà fún Alhaji wa Azanjo.
Àmín. Àmín.
Àgbègbè àwọn yẹn ní èmi mọ̀ kó wọ́n máa gbádùn náà, wọ́n máa gbádùn. Ọlọ́run ní ṣe lásìkò yìí, Ọlọ́run ní fi ṣe pé kó wọn lásìkò yìí pẹ̀lú gan Ọlọ́run. Ọlọ́run ní kí gbogbo wa ní orí kú yìí lásìkò yìí.
Àmín.
Kókódà àwọn yẹn pè wọ́n, wọ́n ní nọ́mbà tó wọn yẹn fi sílẹ̀, nọ́mbà yẹn ò wà reachable. Àìmọye àwọn tó ti ṣe àgbo, àbá kan lóun ti ṣàgbo, àgbo yẹn kó wọ́n ti ₦300,000. Ó ti gbé sí social media pé kí wọ́n wá yẹn, pé àwọn ti pe nọ́mbà, àwọn ti message wọn, àwọn everything, no response, pé but àgbo yẹn ti wà àwọ̀fẹ́ dẹ̀ làwọn fẹ́ gbàgbó yẹn kalẹ̀. Àbá yẹn lóun ti treat àwọn more than five, federal government ló dẹ̀ kó àwọn yẹn wá, wọ́n dẹ̀ gbádùn.
Ah, wẹ́.
So about more than
Láfi ní kò sí lọ́dọ̀ wọn.
Kò sí tọ́lọ̀ wọlé ṣe bẹ́ẹ̀ ni.
Like four, five, all these people tó máa ń ṣe traditional kìíní, wọ́n ti volunteer ara wọn pé àwọn máa treat wọn lọ́fẹ̀ẹ́, pé tó bá gbádùn ẹni tí tá bá wà rẹ̀ kan fáwọn. Yẹn bẹ́ẹ̀. And another one ní pé sẹ́rí is just like àwọn government in the hospital, sẹ́rí cancer treatment ó wà local, ẹ má yẹ ká tanra wa jẹ. Ó wà local. Even nǹkan tó bá gbé wọn lọ sí India, sẹ́rí there is something pé tó ń pè ní chemotherapy, tẹ́ bá rí bí wọ́n ṣe máa ń miss tablet mọ́ra fún chemotherapy láti fún ẹni tó bá ní cancer. Mo ní kò eléyìí kọjá pé àbí àyùdíẹ kò ṣe ní ìbọn mú rẹ́ni tó ṣe tí wọ́n treat ẹ̀ lójú mi ni hospital ni o. But bá àwọn nǹkan tó mix mọ́ra wọn bíi paracetamol, bíi diclofenac, all these hard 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 drug yẹn, Nomiis tó ń jáde pé nígbà tá à ń jáwé ní àgbo ewé gbá wa, kò ń ṣoògùn ẹyọ kan náà fi ń treat cancer stage 4. Ẹ tó understand? So ó wà local, ó wà local ní treatment. And nípa pé India, pé bóyá hospital dẹ̀ reject wọn, it's not that pé bóyá hospital reject wọn, wọ́n máa fẹ́ fi wọ́n sí isolated area ní so that kọ́ má bàa kó bá ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn kó wà transmitted.
Bẹ́ẹ̀ni.
So ohun tó ṣẹlẹ̀, ìbànújẹ́ ni wọ́n mú kẹ̀yẹ kọ́lọ́ má bàa nínú jẹ́ kó bá wa dùn nínú.
Àmín.
Ọlá àwọn tó lọ́jọ́ ìní òun ló dùn tó fi bọ́ síta. Ẹ bá tá bọ́mọ yẹn dé bí lady yẹn gan ṣe ń sọ̀rọ̀, èyàn máa ti mọ̀ pé àwọn ọmọ tó wà responsible tí wọ́n gbé ọkọ̀ ya.
Bẹ́ẹ̀ ni, àwọn ọmọ tí wọ́n kọ́.
Tó kò ń so ní yàmàyàmà tí ẹ bá mọ̀ pé aláàjì gan nírú ọmọ yẹn tí ọ̀rẹ́ máa fi yàmàyàmà ní social media gan sef, èèyàn ti wò ó pé àṣà ọ̀nà pẹ̀lú bí àwọn bàbá wọn ṣe jẹ́ ó ní kíní tó yẹn. So but èyí tó jáde níbẹ̀ ni pé kọ́lọ́n kò ṣe àlékún àlàáfíà fún Alhaji wa Taiwo Hassan Ogogo, because kò àwọn tó ní kí gbà bẹ́ẹ̀ yàtọ̀ àwọn wèrè social media, tẹ̀lé social media, madness social media. Ọlọ́run ló lè bá wa kí ọ̀rẹ́. Ẹlẹ́gbọ̀n àgbà sọ pé kí gọ́ọ̀mẹ̀ntì kú ban bí gọ́ọ̀mẹ̀ntì bá ban àwa iná gan bóyá wà lára ẹni tí ó sọ pé wọ́n sì lè ban. So ọ̀dà ọ̀rọ̀ Ọlọ́run ní ọ̀bà wa kí ọ̀wèrè social media níbi tó tá a bá dé yìí. Àáfà àwọn tó mú ní wọn volunteer pé àwọn fẹ́ treat wọn, káwọn yẹn tó jáde gan àtàárọ̀ ni wọ́n làwọn wèrè kankan tó kàn ń bu ọ pé ẹ gbogbo ẹ̀yin tẹ́ máa ń parí ewu, tẹ́ máa ń polówó bu àgbo, ọ̀yá ìtọ́jú tẹ́ fẹ́ ṣe ti dé báyìí o, àníri yín mọ́ báyìí lẹ́nu rúrun. Ẹ ti understand all those things. So social media, ẹlòmíì bóyá ó kàn lọ́pọlọ ni, bóyá kò ṣiṣẹ́ ni wọ́n, bóyá ṣiṣẹ́ sẹ́yìn. Ohun tó mo rí ń bẹ̀ nìyẹn. Òun ni ọ̀rọ̀ social media. So Alhaji, because ọ̀rọ̀ Marimbo àti Taiwo àti Alhaji Hasan tẹ̀ gbé wá yẹn,
Ó jọra.
Gẹ́gẹ́ bí ẹni tó yẹ kó ti wà, ó ti mọ bí treatment sickness ṣe rí for the past 7 years, tó jẹ́ ẹ̀kọ́ la yín àtọ́lọ́ Ọlọ́run lólu ẹ̀ yìí sì ń rí fíìmù ní wẹ́rẹ́wẹ́rẹ́. Ó dùn mí díẹ̀.
Ó touch yín.
Tí mo dẹ̀ Àní bó bí tó ti ń lo chemotherapy treat the cancer ni, kò ń ṣe pé bóyá ẹ àbí dead not the same dead sí àbí kinní kan.
Tó tọ́jú yín, Alhaji.
Ẹ wọn náà fẹ́ gbọ́n lọ sí India, èmi àtẹ̀yẹ́jọ́ wà ní the same ward nínú hospital. Kí màá yẹn tó lọ, ó ti ní cancer of the kidney. Wọ́n di dé airport, this Murtala Muhammed Airport, àwọn yẹn lówó lọ́wọ́, senator ní àbúrò ẹ̀. Mo kàn forúkọ bo senate yẹn láti rí ni, toríjọ tó wà ní wọ́ọ̀dù lọ́wọ́ ìyàwó fáwọn náà, ó yà bí 2020 bíi fáwọn gbogbo àtàwọn ní wọ́ọ̀dù. So tẹ́lí ìjọ tó gbẹ́ tó fẹ́ gbẹ́ yẹn, wọ́n dé airport, wọ́n ní kò lè breathe dáadáa, wọ́n dá padà ni.
Ṣe rí nǹkan.
Torí wọ́n ní oxygen tó wà nínú plane kò sí regulate. Ẹ̀mọ̀ pọ̀ oxygen máa wà nínú in case so, but kò wà regulated fún temperature tí ó sàti yá àwọn medical practitioner ẹ̀gbọ́n sí máa ń sọ.
Ẹ ti rí tán fi ní ẹni yẹn lẹ́fi lẹ́sẹ̀ ká yẹ ẹsẹ̀ kan, ẹ mọ̀ wọ́n rí pé ẹni yẹn kò lè débi tó ń lọ, pé ká mọ̀tò lọ kó bá.
Ẹ believe me pé ẹni yẹn, the same hospital yẹn náà la jọ wà fún another 3 months wà, Ọlọ́run ò dẹ̀ pa. Wọ́n wá gbé padà, wọ́n gbé padà lọ sí India yẹn, ó dẹ̀ padà fún India yẹn.
Ṣe ti rí nǹkan báyìí.
Wọ́n gbà that same eléyìí tí mò ń sọ yìí gan ni àfíjì ni, kì í sọ̀rọ̀ pé àbí dẹ̀sí dẹ̀sí. I spent for 3 years nínú hospital. So lónìí mo ṣe sọ fún yín pé mo ṣe sọ̀rọ̀ yìí gan, mo kàn ń sọ pẹ̀lú pé ọkàn akínní. So
Ó ń dùn yín bẹ́ẹ̀ ṣe ń sọ.
Bẹ́ẹ̀ni.
Anything medical related treatment tí n bá ti gbọ́ kó ṣẹlẹ̀ sí yẹn, bóyá ọlá pé mo ti rí most of it tí ibi ó máa ń fọ́ mi lórí ẹ̀sẹ̀ tó bá jẹ́ àwọn èyí tí mo rí pé wà kàn gẹ́gẹ́ bí mo ní àánú rẹ̀ ó sèmi ju tèmi tí mo lọ gbọ́, èmi ti wò ó pé mo ti wo fa kọ́ mi. Ohun tó ṣẹ̀ṣẹ̀ ni màá wò pé báwo ló ṣe fẹ́ fa kọ́ mi.
Tẹ́ máa rò.
Major problem.
Tẹ́ máa rò nìyẹn.
Ó kọ́nà kó bá wa ṣe àlàáfíà fún Alhaji wa Táíwò Ògògó.
Àmín, àmín.
Mo wá fẹ́ tó máa lọ, Alhaji. Program àná, mo try kí n wọlé, network mi ò dá mi mọ́ tó ń ṣe network fóònù mi lẹ́nu jẹ́ mẹ́ta yìí. Mo wá fẹ́ sọ mi lè go deep, mi nílò go deep torí mi ọdẹ ọkàn mi ò ṣe dáadáa, but máa padà go deep later. But mo fẹ́ kẹ́ ẹ rántí ayé bọ̀bọ̀ náà wà lórí program ìjọ yẹn, bóyá bí tí mo sọ pé election Ọ̀ṣun ó wà ní 48-52. Ẹ̀yin lọ bá mi wo result tó jọ tí ń ra ìwọ̀, ẹ wo how many percent Adeleke padà fi win. So Ẹgbẹ́ a máa bẹ́ tó bọ̀.
Àjẹkùnrin nìyí, àjẹkùnrin lẹ́yìn nípa òṣèlú.
Àti mẹ́yìn.
Àjẹkùnrin. Ẹ mọ̀ pé Ọlọ́run nìkan ló mọ ẹ tiẹ̀ rí ọ̀rọ̀ Mr. Azeez tiwọn. Àwọn àti politics bọ́lọ̀, Ọlọ́run ló mọ tí ń bẹ láàrin wọn. Tó ẹ̀yin aráalé.
Ètò tá a gbé kalẹ̀, ètò tó kó tó rẹ̀wẹ̀sì báwọn èèyàn ni.
ó Ó tọ́jú èèyàn díẹ̀.
Ṣùgbọ́n àníjẹ́ kí rẹ̀wẹ̀sì ọkàn bá wa, àdúrà náà la máa gbà fún Alhaji Ògògó pẹ̀lú àlàyé tí gbọ́dọ̀ àwọn ẹ̀ṣẹ̀ kan tó gbé sílẹ̀.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ̀lẹ́, ẹ káàsán, ṣàlàáfíà ẹ káàárọ̀.
Àwa Bẹ́ẹ̀ ni.
Ẹ káàsán náà dẹ̀ ni àtúnjẹ.
Àwa nìyẹn mà.
Ọlọ́run kò ṣàánú fún wa.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Gbàdúrà wa. Ẹ̀lẹ́, mo kàn ní dá sí ètò méjèèjì, ètò méjèèjì tẹ́gbẹ́ wa wà so sad. Láàárọ̀ kùtùkùtù láàárọ̀ mò ń gbọ́ títò gbogbo yẹn tábìlì mi sọ fún mi láti Nàìjíríà mi, ah, ah. Gbogbo ní gbogbo yẹn wá ń ṣẹlẹ̀. So lórí kíní tọmọ ẹ wá sọ, mo wá gbọ́ pé ó ní 3 weeks ago làwọn ṣe náà ṣe discover kíní yẹn. Ṣe rí cancer, Ọlọ́run kò ṣàánú fún wa pẹ̀lú ká ó ní gbogbo wa ní ṣàìsàn àní ráìsàn ó gbóògùn kò gbóògùn, Ọlọ́run níjẹ́ kó fi àgọ́ ara wa ṣe gbogbo atẹ́ńtàmọ̀ atẹ́ńtàmọ̀.
Àmín, àmín, àmín.
Àgbàdúrà fún ọ̀tá ọ̀tá wa, talkless ẹni táwa mọ̀ tó wájú olólùfẹ́ wa. Ẹ Ọlọ́run ọba, ṣé tó bá ṣì wà ní stage one, bẹ́ẹ̀ mi ṣe máa ń gbọ́, tó bá wà ní stage one, stage two, ó wà òkè. Ṣé tó bá ti ní wọ́n máa ní stage three gan ìwọ̀nba ní. Ṣé tó bá ti dé stage four, bá ṣe máa ń gbọ́ níbí báyìí, stage four, ah, miracle Ọlọ́run nìkan ló lè ṣẹlẹ̀. Ọlọ́run á wá lo miracle yẹn sórí Ògògó. Ọlọ́run á lo miracle yẹn, Ògògó lè rí miracle yẹn gbà. But nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé ká kún fún àdúrà fún un. Àdúrà gidi ni ká kún fún un, torí tó bá ti wọ stage four, Ọlọ́run kó ṣàánú fún wa ni.
Àmín.
Cancer lágbára púpọ̀. Àwa mọrú eléyìí tó ṣe ń bẹ̀, èèyàn mọrú ilé tó ṣe mọ̀ pé cancer wà lóríṣiríṣi.
Ok, bẹ́ẹ̀ ni. Òótọ́ ni.
Èèyàn mọrú eléyìí tó ṣe.
Wọ́n wá èèyàn wá mọ cancer ti bo ni.
Wọ́n disclose ẹ̀.
Tí ibo ló ṣe é, kọ́ má lọ fi oògùn orí wé tẹ wẹ máa wo tẹsẹ̀.
Ah, ayé gbẹ̀ngbẹ̀.
Ọmọ yẹn kàn ní.
Ọ̀rọ̀ làlájà sọ yẹn.
Sọ̀rọ̀ ni bẹ́ẹ̀ ni.
Ẹ tó lòun ti ṣàgbo ránṣẹ́ sìn kò tí mọ̀ bóyá
Wọn ò mọrú cancer tó jẹ́.
Cancer tó ṣe.
Cancer ikùn ni, bóyá cancer nù
Àwọn náà
Bóyá bóyá nù kinní kan ni, bóyá brain cancer ni, bí irú ìtẹ̀sọ́lẹ̀ kan ti Joe Biden.
kidney gan ni, bóyá cancer kínní.
Joe Biden.
Nítorí ẹ̀ ló ṣe step down tí Joe Biden ò ṣe tí ò ṣe ìgbà tọ́rọ̀ ẹ̀ ti bẹ̀rẹ̀ sí tàsé ló fi di pé ó fi step down, tó fi di pé kò ṣe election yẹn mọ́.
Ó step down. Ọdún kan ló lọ rẹ̀ ń tàsé. Bẹ́ẹ̀.
Ṣe mọ̀ pé ó jáde tẹ́lẹ̀ pé ó fẹ́ ṣe, ó fẹ́ lọ lẹ́lẹ́ǹkejì.
Ẹlẹ́ẹ̀kejì.
Ọlọ́run kò ṣàánú wa ní àìsàn tó gbóògùn àti ògbóògùn, Ọlọ́run má jò fi àgọ́ ara wa àgbàdúrà rẹ̀.
Àmín, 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 Àmín.
Òun náà tó wá rí àti gbogbo àwọn tó wà tó ń treat ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ní all over the world, kọ́lọ́run ẹlẹ́dàá láàánú jùlọ kó bá dáwọ́lé wọn, kó bá fún wọn lálàáfíà.
Àmín.
Àlàáfíà Ọlọ́run nìkan ni ló lè jọba nínú ayé wọn. Because ṣe rí àwọn dókítà tó sọ pé wọ́n reject ẹ̀ yẹn, wọ́n ti mọ stage tó wà. Stage four ó lágbára gan. Bí mo ṣe sọ, stage four lágbára. Ọlọ́run kó ṣàánú fún wa ni. Ọlọ́run nìkan ló máa bá a dáwọ́lé. Ọlọ́run á bá a fún lálàáfíà. Ẹnì kọ́kọ́ ní wo dẹ̀ ní rírú ẹ̀ lágbára Ọlọ́run.
Àmín.
Àwọn tó ti rí, Ọlọ́run á bá a ṣàánú wọn.
Àmín.
Ọlọ́run nìkan ló lè yé.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run á bá a ṣàánú wọn.
Àmín o, àmín.
Tìyá Rainbow, ṣé rí èmi mo máa ń ṣe àdúrà kan. Àdúrà yẹn jẹ̀rẹ̀, gbogbo ìgbà tí bá ti ń ṣàdúrà, mo máa ń sọ pé ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run, ṣàánú mi, má jẹ́ n yàgùn alẹ́, má jẹ́ kẹ́nì kankan wa kó yàgùn alẹ́.
Àmín.
Ọlọ́run kó ṣàánú fún wa o. Gbogbo ìkúnlẹ̀ abiyamọ, a ní sunkún lórí ọmọ nígbà tó bá yẹ ọmọ wa náà máa daṣọ bò wá lágbára Ọlọ́run, àdẹ̀ní kánjú lọ lágbára Ọlọ́run.
Àmín o, àmín. Àmín. Àmín.
Ìyá Rainbow tó wá ṣẹlẹ̀ sí after, oh my goodness, over 80.
Over 80.
Over 80.
Over 80.
Ọlọ́run má jàrí kú ọmọ o.
Àmín, àmín.
Kò sí ẹ̀dá tó gbàdúrà pé kí má jèṣí ó tójú òbí rọrùn. Kò sábíàmọ́ kan kò lè gbàdúrà rú ẹ̀. Ọlọ́run bá a ṣàánú ìyá Rainbow. Ọlọ́run nìkan ló lè bá a mú wọn dúró. Kò sí àrọwà kankan tá a fẹ́ pa fún wọn ju pé kí Ọlọ́run ọba ó mú wọn lọ́kàn dúró kọ́kọ́ gẹ́gẹ́ bí ẹ̀sìn tó ń gbé dání, gẹ́gẹ́ bí nǹkan táwọn náà fi ń kọ́ àwọn èèyàn nínú iṣẹ́ wọn tó ń ṣe.
Kó bá tún
Ọlọ́run ọba nìkan ló lè bá a pàrọwà fún wọn. Kò sí àrọwà kankan tá a fẹ́ pa fún
Tá a fẹ́ pa fún wọn.
Put it on the table. Kò sí àrọwà kankan tá a fẹ́ pa fún wọn. Kò ń ṣe nǹkan tó dáa kéèyàn rí kú ọmọ. Ọlọ́run má jẹ́ á rí kú ọmọ.
Àmín.
Ọlọ́run má jẹ́ á rí kú ọmọ.
Àmín.
Ọlọ́run má jẹ́ á rí kú ọmọ. Ọlọ́run kò ṣàánú wa o.
Àmín. Àmín.
Ẹ wo grandma wa tó dàgbà tó lọ síbi tágbà rẹ̀ ọba ṣe ń ṣe. Inú grandma gan dùn páwọn lọ wípé àwọn ọmọ kan kò lọ níṣojú àwọn.
Bẹ́ẹ̀ ni.
Pé àwọn ọmọ àwọn ló gbẹ̀yìn àwọn. N tóbi ń fẹ́ nìyẹn, n tóbi ń fẹ́ nìyẹn. Ẹ wá wò dàkejì ẹ̀ lọ́dọ̀ ìyá rẹ̀ bọ̀, ẹ wò dàkejì ẹ̀.
Kò ń dẹ̀ ṣàkọ́kọ́ kò ń ṣàkọ́kọ́ lélẹ̀, wọ́n ti lùsọ ọmọ kan náà rí.
Bó ṣe wọ Ọlọ́run ọba. Ah, bó ṣe Aláàjì, bó ṣe wọ Ọlọ́run ọba ló ń Ṣọlá ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí second born màmá mi tó ṣaláìsí ní 2020, then 2000 ya 2000, èyí tó tẹ̀lé tó ṣaláìsí yẹn, third born lèmi tẹ̀lé. 2008 lòun náà jáde láyé. February 2008. Ikú yẹn gangan ló pa màmá mi. Ìrònú yẹn òun ló padà pa màmá mi. Ìrònú àwọn méjèèjì òun ló padà, torí ọkùnrin làwọn mẹ́tẹ̀ẹ̀ta tó wà wájú mi, ọkùnrin ni wọ́n. Àwọn méjèèjì tó tẹ̀léra wọn. Òbí wo ló máa lajúlẹ̀ kírú ẹ̀ ṣẹlẹ̀ sí? Àtọ̀rọ̀rú ẹ̀ láyéláyé. Yárèmbò tó wá rí àti gbogbo àwọn tó tún ti rí náà, Ọlọ́run á bá rọ̀ wọ́n lójú.
Àmín, àmín.
Ọlọ́run á bá rọ̀ wọ́n lójú. Ọlọ́run á bá ṣàánú wọn. Ọlọ́run á bá ṣàánú wọn. Wọn ò dẹ̀ tún ní rírú ẹ̀ mọ́ lágbára Ọlọ́run. Àwa náà dẹ̀ ní rírú ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín o. Àmín.
Ọlọ́run á fi mọ bẹ́ẹ̀ fún wọn.
Àmín.
Àwa náà wà ní rírú ẹ̀ lágbára Ọlọ́run.
Àmín, ẹ ṣeun.
Ọlọ́run á ṣàánú wa.
Yes ma.
Àdúrà wa gbà.
Àmín o, àmín.
Pẹ̀lẹ́.
Ẹ ṣé ma.
Ṣeun.
Yes ma.
All right.
Ìwọ náà àtàlà.
Ká lọ mọ́ gbáradì fún abala ẹlẹ́ẹ̀kejì ayé gbẹ̀gbẹ̀.
Ẹ̀rí ara ọ̀rọ̀ tí màmá wa sọ, Aláàjì, wípé irú kánsà wo gan pàtó, wípé tí wọ́n sọ.
Torí ìyẹn ló mú mi rántí gbogbo àwọn tí wọ́n ní wọ́n ti ṣe àgbo ọ̀fẹ́ ránṣẹ́.
Pé tí wọ́n sọ Àgbo tẹ̀lé ṣe ránṣẹ́, ó yẹ kí ẹ mọ pàtó nǹkan tí Bùnmi sọ nísìnyí.
Irú tálájà àbùnmi sọ yìí lọ́yẹ̀ kan kọ́kọ́ sọ pé ẹ dákun, ẹ bá wa bí wọ́n léèrè, àwa fẹ́ ṣe àgbo, irú nǹkan wo ló ń ṣe wọ́n o. Wọ́n síbẹ̀síbẹ̀ náà a mọ̀ pé kò sí tọ́lọ́run ò lè ṣe.
Bẹ́ẹ̀ni.
Tó ayé gbẹ̀gbẹ̀ já lọlé. Ẹ̀ à ń lọlé ní ká lọ gbáradì fábálà kejì.
Ok.
Ah, ọ̀rọ̀ yìí gan owó èyí dàdé mi kókò fẹ́.
Aláàjì mi nípa Aláàjì mi nípa.
Ẹ wà fẹ́ kẹ́ fi àsìkò yìí, ẹ̀ ń pè àsìkò tó bá tẹ́rìbù báyìí lèèyàn máa ń juwọ́ ju sẹ́lẹ̀ pé òun ò ní parọ́ mọ́. Gbogbo tó bá ti wá jẹ́ irọ́ tẹ́ ti máa pa.
Aláàjì.
Mo fẹ́ kẹ́ ẹ jáwọ́ mi.
Ẹ mọ̀ jẹ́ kọ́ wa jẹ́ pé tí ó ṣẹlẹ̀ lẹ́fì mọ́ mú mi pé mò ń parọ́. Aláàjì mi ń parọ́. Ok.
Ẹ mọ̀ láyà o, ẹ̀mí yín mọ̀ yí o.
Aláàjì máa mú dágbére pé mo ń lọ fún ìbò tó fẹ́ dì ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Kílékílé tẹ sọ fún mi pé safe journey, tẹ bá ń pè mò ń parọ́ ni.
Èmi ò sọ bẹ́ẹ̀ fún yín o.
Ẹ Aláàjì, ẹ wish mi pé lórí rédíò ẹni safe journey.
Ṣé lórí rédíò?
Ẹ wish mi safe journey, mo sì Lórí ètò kan gbàtà pátá parí.
Ṣé lórí ètò? Èmi ò sọ pé safe journey o.
Pé safe journey pé.
Ebe bá lọ bìkan lè yóò kí safe journey.
Mo dẹ̀ sọ pé àti má ti dìbò tán Saturday, mo bọ̀ Sunday.
Lẹ́ padà bọ̀.
Mo sì dé, mo mí pinnu mi ṣe.
Ìyá ni ìrísà wà.
Lágbára Ọlọ́run, gbogbo wa iná ọmọ oníjó wa nínú ọmọ wa.
Àmín, Àmín.
Àìsàn kánsà ó kéré pọ̀ ni kò ní ṣe ní kọ̀ọ̀kan wa láṣẹ Èdùmàrè.
Àmín.
Ẹ kò ní pẹ́ tàfi padà dé. Ẹ mọ̀ gbórí lọ́lọ́kan òjọ̀ kan ẹ lórí ètò wa. Ẹ má gbàgbé wa o, ẹ̀yin màmá wa, ẹ̀yin bàbá wa, ètò wa o, ètò wa, àwọ́ọ̀dù wa o, àti ọdún 5 tí à ń ṣayẹyẹ tí QH Radio.
Torí ìbẹ̀rù yẹn tiẹ̀ ti ń pọ̀ débi pé a ti ń rò pé ṣé àní káńsù kìíní báyìí.
Ẹ má jẹ́ kójú tì wá o, tá bá ń sọ̀rọ̀ rédíò tó ń tàn káàkiri gbogbo àgbà tó jẹ́ rédíò Yorùbá ní Ghana, àwa nìkan ni o.
Ọjọ́ ayọ̀ wa leléyìí. Àárín kankan o.
Ẹ mọ̀ jòjó ti wà o, àmọ́ pé ojú òsì ní ti wà.
Àmín.
Bí mo lágbájú lórúkọ sí ṣùgbọ́n mọ̀ sí ayé bọ̀bọ̀ ká mọ̀ kí wàá pé eré o.
Ayé gbẹ̀ngbẹ̀ lọ́dọ̀ tèmi.
Lọ́dọ̀ tẹ̀yìn.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé,
Ni wọ́n gbọ́ wá.
QH Radio làwa ń gbọ́.
From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì.
QH Radio làwa ń gbọ́.
Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀.
QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.